Ṣoge níwọ̀n ògbó pẹ́ òdògbó. Ẹ ṣoge níwọ̀n ògbó pẹ́ wà á lọ. Ẹ ṣoge níwọ̀n ògbó pẹ́ òdògbó. Ẹ ṣoge níwọ̀n ògbó pẹ́ wà á lọ. Ọmọ tó dùn. Ọmọ tó dùn máa para rẹ̀. Ọmọ tó dùn máa ṣera rẹ̀ léṣe. Ṣó o ti gbàgbé o òwe àgbà? Ọmọ tó dùn ni ó para ẹ̀. Sweet baby ni ó ṣera ẹ̀ léṣe. Wájúwájú kó ló lé ayé gbọ́. Gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà o. Ojúlóge ẹwà púpọ̀. Ọmọ tó dùn, ọmọ tó dùn, ọmọ tó dùn máa para rẹ̀. Ọmọ tó dùn máa ṣèrà rẹ̀ léṣe. Ṣó o ti gbàgbé o òwe àgbà? Ọmọ tó dùn ní ó para ẹ̀. Sweet baby ní ó ṣera ẹ̀ léṣe. Ẹwà púpọ̀, ọmọ tó dára, ọmọge ròdòròdò, ọmọge rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, ojúlóge ṣọ́ra ṣe, ojúlóge ṣọ́ra ṣe, ojúlóge ṣọ́ra ṣe, ojúlóge ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe.
Ó sùn. Kí ló ń pẹ́ lẹ́kùn?
Àlá tí mo lálẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ti lálẹ́ orí kìíní, orí kejì, orí kẹta. A ní Ọlọ́run fi hàn mí pé èèyàn kan máa ṣe palára fẹ́ni kan náà méjèèjì nínú relationship yìí. Láti ìgbà tí mo ti lálàá yìí tí mo tají bẹ́ẹ̀, mi lè sùn padà látàárọ̀.
Ìpalára báwo? Ẹbọ tá a ṣẹ̀ṣẹ̀ ń date ara wa náà débi tó ní trust me. Ìgbà tó ojú ń pọ́n àmì èjì gan àpárá wa lára ká má sọ ìsìn tó yẹ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n èmi náà ni mò ń fẹ́ lọ ṣe course l'abroad. That shows pé progress ń bá wa. And in that case, luck bá bára wa mu, I dey love ara wa. So why? Èmi, I know myself, mo pé mi ò lè pa lára. Ó dẹ̀ mọ̀ pé ìwọ náà love mi, ò lè pa mí lára. Wo alágọ̀dẹ̀ ẹja sùn.
Alágọ̀ alágọ̀ àbí ẹ́ nísìn kí wọ́n lọ sílùú òyìnbó. Kó mú ìyàwó dé àbí kó má tiẹ̀ padà dé wá fẹ́ mi mọ́. Ṣé kìí ṣe ìpalára? Ó ti ń ṣe ọ̀nà òyìnbó tó jẹ́ pé ọwọ́ ẹni tó ń rà má ti gbà fẹ́ni tí ò ní. Ó wá ń wà lágọ̀dayọ̀. Jọ̀ọ́ má pa ojú mi sọ̀rọ̀ alẹ́. Ó mọ̀ kò sí ẹnì kankan àfi Ọlọ́run. Ẹ̀yin ló kàn wọ́n kọ́ tó dẹ̀ mọ́ ní Dayọ̀. Ó dẹ̀ máa dùn mí, ó máa dùn ẹlẹ́dàá mi tí àlá burúkú ìbá fi lè ṣẹ.
Ṣé o ti sọ̀rọ̀ tán? Ó dá sùn. Ó ní ṣe ìpalára fún ẹ. Ṣùgbọ́n.
Don't disappoint me. I love you. If you do, I do. What you eat, I eat. Where you go, I go.
Actually, mo kí ló dé tí ẹ fi gbé daddy kúrò ní hospital?
Ìgbà tí ò sí owó kankan ni mo ṣe wò pé kí n gbé wọn wá sílé ká lè fẹ̀sìn wa mọ́nú ilé ń bí báyìí. Ó ti sú mi.
Alright. Actually, ṣe rí nǹkan tí ẹ padà ṣe yẹn, ọgbọ́n wà nù ẹ̀. Àmọ́ ayé ò ní bá wa rí bẹ́ẹ̀. Táwa ní ká tún fojú mi wò, a kì í ṣe doctor. A lè wo èèyàn sàn bí. Kó má di pé wọ́n máa lọ máa sọ wípé àdìdì wa bó wọn mọ́lé pa ni.
Yes, nǹkan táyé mo máa sọ nìyẹn.
Mọ́mì, ẹ ṣe máa gbé wọn wálé. Kí ló dé gbé wọn wálé in the first place? Ẹ̀yin ká lọ́wọ́ wa. Ẹ wọ́n rí wọn bọ̀ nílé. Ẹ seek consent ẹnì kankan. Ẹ kàn gbé wọn bọ̀ nílé. Ní ìsìn, Dayọ̀ ti fún wa ní 50,000. Tó bá dẹ̀ ṣe pé ó ń travel ni ẹ mọ̀ pé ó ń ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti ẹ̀yìn ní sùúrù náà. Bóyá mo máa mówó dé, bóyá mi ní mówó dé. Dókítà ṣàlẹ̀ tí ń síta lọ́sípítù. Mọ́mì, ìfẹ́ tinú yín lẹ̀ ń ṣe. Kò dẹ̀ dá, kò dá.
Àná mi.
Sir.
O ṣé o.
All right, sir.
Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Àmín sir, àmín sir.
Ọlọ́run á bí ó ní tiẹ̀. Ìwọ òkú ní ṣẹlẹ̀ yà ń tiẹ̀. Ìwọ òkú ní ṣẹlẹ̀ yà ń tiẹ̀.
Àmín sir.
Gbogbo kọ́sí àwọn èèyàn ṣe fún mi lórí ìyá àná mi. Mo ṣe ń ríra mi rẹ̀ o. Jẹ́jẹ́ mo jókòó sí ìwọ lóńdó dábàá hospital. Mo ti ní kí láyé bá mi gégi àgbo dídí kí n máa mú díẹ̀díẹ̀. Onítọ̀ ni wọ́n máa tọ̀. Bí mo dẹ̀ bọ́jọ́ orí mi dẹ̀ ṣé yín máa fojú orí mi tọ̀ sára. Ṣàníyàn ṣe yẹn ò dá. Ọ̀dẹ̀nà hospital yà mo tẹ̀ tẹ̀lé ẹ. Bá a ti ń lọ ni mo yọ̀ dé. Bàbá mi, kí ló dé? Ìyá rẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ tẹ́lẹ̀. Ó ní ọ̀sán nǹkan fún mi eré náà nìyó. Bá a ti dé hospital ni ìyẹn dẹ̀ bàbá mò ń bọ̀. Owó mo fẹ́ wá lọ yìí o. Ọlọ́run á bá mi ṣọ́ ẹ o. A ti ṣàdúrà fún ọmọ mọ́sí lọ. Kò pẹ́ tọ́mọ lọ nìyá mo yọ̀ jáde. Ọtí mo kàn ní kàn dẹ̀gbọ́n mọ́tò dé. Bàbá mo yọ ìyá mo ní bùlà ń lọ. Ṣe ló ń jagun mọ́ mi. Ẹsẹ̀ kìíní ẹsẹ̀ kejì tí mo gbé ṣe ló sọ̀kọ́ mi sí mọ́tò gbẹ. Eré gbogbo òdìlé. Kí ló dé? Bá a ti délé nìyẹn. Ọmọ mi dà lóní kí n máa wá.
Ṣe rí ìtòyè yín ó pọ̀ ju ìtí òye yín lọ. Èmi tí mo mọ nǹkan tí mò ń ṣe, ṣé àwọn dókítà tẹ̀ ń wò yẹn tó bá mọ̀ wípé èèyàn ò lówó lọ́wọ́ wá sí hospital, gbogbo bó ṣe máa náwó náà tún máa wá fún un. Ibi tó ẹ̀kọ́ ti fún lóògùn méjì, wọ́n fún lẹ́ẹ̀kan kó bá máa kúrò lọ hospital bọ̀rọ̀. Ìdí tèmi ṣe gbé ni pé akókó ti mọ orúkọ abẹ́rẹ́ tí wọ́n ń gbà. Adéwà nọ́ọ̀sì kan ládùúgbò tó máa bá a fún wọn lábẹ́rẹ́ yẹn. Ṣé nǹkan tí wọ́n ṣe èso tí wọ́n burú jù nísìn? Ẹgbọ́rọ̀ tí wọ́n ń sọ sí mi. Orí mà níwọ̀n lé ayé yìí o. Èmi fi yín lẹ̀ fún Ọlọ́run bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹjọ́ òṣìṣẹ́ ròròròrò tẹ́ máa rojọ́ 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 bí ẹni tí wọ́n ṣe èpè fún. Ẹjọ́ náà lọ́rùn tẹ́mi fẹ́ fi bọ́ lẹ́nu yín. Ṣé bí ìwọ kọ́ ló ka nǹkan tí dókítà kọ fún wa níjẹrin? Ìpín bàbá ẹ̀ rojọ́ rojọ́ ó dákú sí hospital tó ń rọ́ mi lé lórí. Èmi aṣẹ́ wọn tí mo lè ṣe lọ́wọ́n ní jẹ́ kú o.
Ìyá mo yọ̀ wọlé bàbá mi ọkàn tó bá sí nǹkan wọ́n ti sọ gbogbo.
Ẹ̀yà ní kan dákẹ́ ṣe ríran nígbà tí nǹkan kan ò ṣe tó kàn mutí ló máa ń rojọ́ rojọ́ bẹ́ẹ̀ ní àròpọ̀ tí yẹn ló ń jẹ́ kó máa rojọ́ bẹ́ẹ̀ nísì tó wá ṣàárẹ̀ báyìí ṣé bẹ́ẹ̀ tó bá sì kò yẹ kó dákẹ́. Mẹ bá kú ẹkú ti lọ́mọ tọ́wọ́ ẹ̀ torí onílù ní òkè mi kọ́dùn mi ni kò sógún kò sí kan kò sí nǹkan kan. Lọ́wọ́ sọ yín lẹ́nu, lọ́wọ́ ẹlẹ́dàá ni á sọ yín lẹ́nu, ṣàgbàdo mi.
Kí ló dé? Kí ló ṣe tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ ẹ̀?
Our daddy ò ti yá for a very long time. Nurse kan ló ti ń bá wa treat wọn lé.
Ìyá.
Ẹ̀yin, kí ló dé tẹ̀gbọ́n wọn lọ sí hospital?
Oh, ìgbà tí Dayọ̀ ṣì wà around, ó máa help wa ní owó hospital. Ìgbà tá a lè meet up mọ́ ni doctor bá ní ká máa gbé wọn lọlé. So ilé náà wà.
Ìyá, ara nǹkan tí mo dẹ̀ ti máa ń bẹ́ẹ̀ sọ nìyí o. Ká ní ìwọ kan ń ṣiṣẹ́ ń sìn ni. At least through situation by what lè assist no matter how little. Mo dẹ̀ ti máa ń sọ fún ẹ lọ́jọ́ tó ti pẹ́, mo ní kó jáde síta kó wá nǹkan ṣe àtọmọbìnrin. Láì ṣe pé o kàwé after oní OND ẹ̀ náà. Wọ́n ti jáde síta wá wá nǹkan ṣe. Ẹ́ àbí kí làwọn fẹ́ ṣe ń sìn?
Nǹkan tó tiẹ̀ wá mẹ́sìn pé nọ́ọ̀sì yẹn sọ pé oògùn 35,000 la máa rà sí. Owó yẹn ló lé mi jáde, ó ní mò ń wá kiri.
Ẹ ń ṣorí bí mo ìwà yìí, mo kéré bàjẹ́bàjẹ́, mi ò ní nádà lọ́wọ́. Ẹ Búkì, jọ elérò rírí yá mi ti ṣe weekend. Tí mága mi bá san, mo ṣàṣàlùyẹ pé mága mi máa sanwó tó dá weekend, máa dá padà fún ẹ.
Abẹ́ ń bá mi wí.
Mo ní èlò ló lè rí yá mi títí weekend tí mága mi bá sanwó màá dá padà fún ẹ sẹ́ẹ̀.
Ṣé owó tẹ tọ́jú pamọ́ sí mi lọ́wọ́ ni àbí ìtẹ̀ ṣiṣẹ́ pamọ́ sí mi lọ́wọ́? Mo béèrè ní dá mi lóhùn.
Ah, báwo ṣe máa ń sọ̀rọ̀? Mi láì bó ṣe máa ń sọ̀rọ̀. Oh, nice rárá. Á jọ máa yáwó lọ́wọ́ mi náà nà.
Ẹ lóòótọ́ ni mo yáwó lọ́wọ́ ẹ̀, but tí ìwọ bá máa yáwó lọ́wọ́ tèmi, á yẹ pé nǹkan gidi ló fẹ́ fi ṣe. Ó ṣe pé o fẹ́ fún FFO yìí for food only tó lè ṣiṣẹ́. After all, obìnrin ní obìnrin ni mí. Wọ́n rìn síta kó bá àwọn èèyàn gidi bá rìn. Oníranù, olè ojoojúmọ́ 500 naira, ó bí na never shop. Ah, ẹ jọ Ọ̀rọ̀ yìí máa ń tẹ̀ fà àtẹ máa yẹ kí n.
Búkì. Búkì, mo ti máa ń bẹ sọ̀rọ̀ ó jẹ́ lẹ́nu ọ̀rọ̀ tí ẹ ti ń pọ̀ jù o. Wo, má dà lóhùn, ṣùgbọ́n má dà lóhùn, má wọrí, àwa àkànṣe sí i. Má sunkún àwọn ẹ, má sunkún. Ọlọ́run á fún wọn lálàáfíà.
Mi ò ṣe, ó ṣe, ṣùgbọ́n mi jẹ́ kí n tètè máa lọ.
Ẹ mò ń bọ̀ ní sùúrù, jẹ́ ìwọ̀n àkọ́kọ́ fún ẹ. Mi ò ní mi ò ká ní mo ní òun kó máa assist ẹ. Gbà.
Bàbá mo yọ̀, ẹ jẹun, ẹ jẹ nǹkan kan láti ìjẹta, ẹ mú omi báyìí àbí? Dìde kó wá jẹun, ẹ má sọ mí dòpò o, má sọ mí dòpò o, dìde kó jẹun o. Ṣó o rí i pé gbogbo bá ṣe ń lọ sí ètò tá à ń náwó, tá à ń nára, tá à ń ṣe gbogbo ẹ̀ tí ò sì kọ́ bọ̀ mọ́ nínú ilé yìí, ṣọ pé àìsàn yìí kò improve o, ṣọ pé ò wá òkè rárá? Mo á fi Ọlọ́run bàbá yìí ni mo fi bẹ̀ kó o dìde o, torí èèyàn ọkùnrin gbọ́n o. Tó bá ń di wípé bùkátà ti ń lọ síbi góńgó lẹ́ máa lé ẹ jásẹ̀ o, má jásẹ̀ burúkú kan ń bì yìí o. Kó o dìde kó jẹ́ kájọ ṣe yẹ ọmọ, kájọ ṣe bàbá ọmọ o, dìde o. Ṣọmọ ìgbà tó wà ní Ṣàngó Òde, ṣọmọ yìí pé kì í ṣe pé o láǹfààní kankan tó ń ṣe fún mi, ìta ló ń yìnbọn ẹ sí. Nísì tó bá fẹ́ sọ mí dopó, òpó ní kàtígórì o. Mi ò fẹ́ opó mi rẹ́ǹtì rárá, opó láńlẹ́dì ni mo fẹ́ kó fi mí ṣe, torí náà kò dìde ńlẹ̀, àkọlé àràlẹ́ àṣẹ kankan o. Má sọ mí dolórí burúkú o.
Mọ́mì.
Kí ni?
Ṣọ́rọ̀ òpó ló wà lẹ́yìn ní kí lẹ́ sọ, kí lẹ́ sọ?
Gbogbo ẹnu òṣì lọ sọ́hùn. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Nígbà wá dì sí tẹ máa wọlé ìwé, tá máa náwó lóríṣiríṣi, òun wá fẹ́ jásẹ̀. Irú jásẹ̀ wo nìyẹn? Tí ò bá fẹ́ ṣe ẹlẹ́dàá mi, kó ṣe Ọlọ́run ọba tó dá sílẹ̀ ayé gan, kó dìde lẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́ ni, kó dìde jẹ́jẹ́ ni o. Pé nọ́ọ̀sì fún mi. Mo mọ̀ ọkùnrin ò dá, wọn máa ń dá ẹ̀dá bùkátà ni. Má sọ mi dopó, kò kọ́lé, kò ralẹ̀, kò láṣọ, kò ní anything. Ó ti fi gbogbo ayé, ó ti fi jẹ́ ìṣìnà tán. Nígbà tó forí gbòkúta, àwọn tá à mẹ́jẹ̀ lájókòó yìí bẹ́ẹ̀.
Mọ́mì, switch off.
Switch off bíi báwo?
Switch off ló ń sọ
Yéé, ọ̀rọ̀ yìí yé mi o. Ṣẹ́rú ọmọ náà sí ọmọ àgbà ni, ọmọ àgbà ni, kò fẹ́ ká fi gbèsè róhun sọ́run ni. Ṣé ẹ mọ̀ pé ọmọdé yìí lówe lówe òun ló lùlù yìí fún wa o, lówe lówe ló lùlù fún wa. Kò fẹ́ sọ fẹ́nu ẹ̀ sọ báyìí pé ẹjọ́ mi ò ṣe mọ́. Àdètí ń bọ̀rọ̀ wá débi pé ó máa yọ SIM card ẹ̀ dànù ní báyìí, ó máa yọ SIM card ẹ̀ dànù ní.
Bàbá mo yọ̀, bàbá mo yọ̀, ah, bàbá.
Bàbá mo yọ̀, bàbá mo yọ̀, ohun tí mi fẹ́ ló ń ṣe yìí o, ohun tí mi fẹ́ ló ń ṣe yìí o. Wọ́n mi ní dáríjì ẹ o, mi ní dáríjì ẹ, wàá ṣẹ̀wọ̀n tó bá dọ̀rùn tó bá kú, wàá ṣe ìyáláyé ẹ̀wọ̀n ni kò dìde. Bàbá mo yọ̀, má kú ọ, tó bá kú ẹ bá mi ní tí wọ́n pa. Bàbá mo yọ̀, bàbá mo yọ̀, mo dáwọ́, mo dáwọ́, mo yọ̀ pọ̀, mo dáwọ́. Mo dáwọ́, mo dẹ̀ ti sọ, mo ní wọn ọmọkùnrin má jẹ́ ndòpó nígbà tó sọ mí dòpó.
Mọ́mì, ayọ̀, mo yọ̀ wọlé.
Mo yọ̀. Mo yọ̀, mo yọ̀ sọ́rọ̀ ẹ̀.
Jẹ̀níhùn ní jẹ̀níhùn ní tiwa o, ṣàwòrò. Jẹ̀níhùn ní jẹ̀níhùn ní tiwa o, ṣàwòrò.
Lajú ẹ, lajú ẹ kò wò mí. Ṣó ti rí mi báyìí? Mo yọ̀, mi ò rí oorun sùn láti àná. Mò ń ronú gidigidi. Kí ló fa ìrònú mi? Gbogbo àwọn ẹgbẹ́ mi pátá tájọ ṣe òwò ọmọ bíbí, tájọ rán ọmọ níléèwé bí irú títí ẹ báyìí, Gbogbo àwọn ọ̀rẹ́ mi náà ti ń jẹun ọmọ, èmi náà fẹ́ jẹun ọmọ. Mo yọ, mo fẹ́ jẹun ọmọ o, nítorí wípé kéèyàn wà láyé yìí kó má ṣiṣẹ́, òkú ni o. Sódẹ̀ mọ́ pé bàbá ẹ̀ orí àdá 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 òun ló kú lé lórí o. Jọ má jẹ́ kú sínú ibi lọ́wọ́ àṣìṣe.
Mo ń wáṣẹ́, kì í ṣe pé mi náà wáṣẹ́. Ẹ mọ̀ pé pálí tó wà lọ́wọ́ mi kò fi bẹ́ẹ̀ múnádóko, àti pé téèyàn bá ní first degree báyìí, èèyàn lè fi bẹ́ẹ̀ ríṣẹ́. Mummy, ẹ wò, mo ṣáà sọ fún yín, gbogbo bí táwọn wáṣẹ́ dé, ìlọ́kulọ̀ náà fi ń lò wá.
Pálí tí wọ́n fi ń tó gbé dání oní kò tó fi wá ṣàbí bẹ́ẹ̀ kọ́. Sórí ìwọ̀n epo òun ni wọ́n tẹ̀. Sórí wọn bá nǹkan tí pálí ọwọ́ ẹ̀yẹn tó bá máa gbé fún ẹ, òun ni kò fi wáṣẹ́ fún mi, kò fi máa ṣe. Wá gbọ́ wá wí tán, oní wọ́n fi lọ̀kulọ̀ lọ ẹ. Sórí lọ̀kulọ̀ yẹn, mo fẹ́ kó gbà mọ́ra. Má jẹ́ káwọn ọ̀rẹ́ mi, má jẹ́ kán yọ̀ mí, má dẹ̀ jẹ́ kọ́ta yọ̀ mí. Jẹ́ kémi náà jẹun ọmọ, gbà lọ́kulọ̀ mọ́ra, gbà á. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, bẹ́ẹ̀ mi mo bí ẹ. Kò tún wá gbọ́ o, obìnrin ò kí ń kùtà o. Kò sẹ́ni tó bí ọmọ obìnrin tí inú ò ní máa dùn pókòwò ńlá ló ń gbé kalẹ̀ yìí. Ṣó tún wá fẹ́ gbọ́ mi? Ṣé ní gbogbo oní pálípálí tó ń gbé káàkiri yẹn, ìjọ mọ̀ pé dàrẹ́tọ̀ ara ẹ̀ ni dàrẹ́tọ̀ náà. Obìnrin tó wà báyìí, odindi kọ́ńpìnì kan lóbìnrin. Ìwọ ló máa dàrẹ́tì àwọn kọ́ńpìnì ẹ̀ fúnra rẹ̀ bó bá ṣe wọ̀n báwọn ẹ̀ gbé fún Ibo, báwọn ẹ̀ gbé fún Haúsá, báwọn ẹ̀ gbé fún Gàmbàrí. Ìwọ ni dàrẹ́tọ̀ lè ṣe ẹ̀ jásíbi tó bá wùn ẹ̀ kówó ti pé ni ó ti gbọ́. Ṣùgbọ́n nígbà bá ti wá di pé kọ́mọ obìnrin yẹn máa wojú ìyá ẹ̀ kó tó jẹun, èèyàn ti ṣì nìyẹn. Bẹ́ẹ̀ ni tó bá gbọ́ fail, èèyàn fail lórí yẹn. Mo fẹ́ kó jára mọ́ṣẹ́ jáde fún mi, kó wówó wá fún mi kí n fi jẹun. Tó yẹ bẹ́ẹ̀ yẹn, ibi tó bá wọ̀n ẹni kó gbélé iṣẹ́ ẹ̀ gbà lọ, torí tó kété bá dàgbà tán, ọmú ọmọ ẹ̀ ló ń mú. Èmi ò ní bẹ́ẹ̀ sọ́mọ́ o. Lẹ́yìn ilé tí máa gbẹnu lé báyìí, ìgbájú, ìgbámú, ìjà gidi ló máa dì tí gbogbo àdúgbò máa là mí tí mi ò ní gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, lọ́wọ́ àkànṣe fún mi, lọ́wọ́ àkànṣe.
Ìyàgbọ́n lọ́mọ ń rán, kí ni mo fi jọ màmá mi náà? Ṣé wà tó dára ní àbí wà òṣì? Ìyá mi o, ẹ̀kọ́ tó dára ló yẹ kí o kọ́ mi. Ǹjẹ́ kí ìṣàbámọ̀ lágbẹ̀yìn ọ̀rọ̀ kò yé mi o, máa wà mí lọ. Ṣebí wọ́n lọ lọ́kọ̀ tó wà mí wá sáyé, èrò rere ló yẹ kó o gbà mí o, ìyá mi.
Ẹ káàsán.
Ẹ ẹ lẹ.
Pẹ̀lẹ́, ṣé kò sí tí mi ò rí ẹ látọjọ́?
The other time tí mo wówó wá bí yẹn, daddy padà kú ni.
Kí wá ní? Ló gbọ́ mi bẹ́ẹ̀ yẹn, kí ló fariwo òṣì? Ṣé o gbọ́ pé èèyàn kú rí ni? Àbí grandma tèmi ò kú? Ló dẹ̀ káràmásìkí ọ̀rọ̀ kú tó tó yẹn. Ó ga o.
Bùkì. Ọ̀ kí daddy ẹ padà kú. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, ọjọ́ á jìnnà síra. Pẹ̀lẹ́ ṣùgbọ́n. Ẹ mummy wa ń kọ́, báwo lè ṣe ń cope báyìí?
Ẹ torí cope yẹn gangan ni mo ṣe wá. Ebi fẹ́ yà wá ń wèrè. Ìyá mo yóò tiẹ̀ wá take it easy pẹ̀lú mi. Ṣùgbọ́n mi jọ, anything tí mo bá tiẹ̀ lè ṣe, mi ò kọ́ anything tí mo ṣáà máa ṣe tó máa mówó wá kí n lè jẹun. Bá mi wáṣẹ́. Gbogbo bí tí mo submit CV mi sí, wọn ò pè mí fún nǹkan kan ni mo ṣe ní kí n wá bá yín. Anything tí ẹ bá lè fi help me, iṣẹ́ tí mo máa tiẹ̀ máa rówó fi jẹun.
Ok, màá try ní company ilé iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́, màá try. Ọlọ́run á dẹ̀ fún mi ṣe ṣùgbọ́n ẹ má worry o. Nǹkan tó máa ṣe is that tó bá di àárọ̀ ọ̀la, kó mú CV ẹ, kó mú wá bá mi lé. Kó tètè mú wá kí tó lọ bí iṣẹ́ ni o, ṣùgbọ́n.
Ẹ má jí mu wá, ó ṣe ṣùgbọ́n mi ó ṣe gan.
Ẹ jọ, kí ni tiẹ̀? Kí ni tiẹ̀ nú ọ̀rọ̀ yìí?
Bùkì. Ọ ẹ ní sùúrù.
Ó dàbọ̀ àbí kí lẹ tún dúró dè? Ẹ tún máa dúró gbà àwọn ọmọ àlè ní ẹ dúró gbowó. Ó dàbọ̀ kẹ́kọ̀ọ́ sí lọ elébi ó bì nà.
Kò fi wọ mọ́tò ṣùgbọ́n kó bá mi kí mummy o.
Ó ṣe ìyá mi, ó ṣe gan, ó dàbọ̀.
Ẹ ṣe bá mi kí mummy o.
Wọn sọ̀rọ̀ sí irú àwọn ilé wa tí mo pé nǹkan rẹ̀ kò tẹ̀lé wọn bó ẹsẹ̀ ṣe rí. Bá lọ kì ló ń gbé káàkiri. Mo jẹ́ lọ ẹni táwọn alọ́gbọ́n náà jẹ́ àbá lé. Kí ló ṣe lẹ́sẹ̀?
Mo ń ro mí náà ni.
Oríṣiríṣi. Ṣé tọrọ kátà ẹ sókè mọ́jú náà ló fa gbogbo eléyìí? Ẹ ṣàrọra.
Ṣíàmà ni o, ṣíàmà fẹ́ pa mí o.
Jésù àṣàánú gbogbo.
Ìyá mi. Òwú ìyàgbọ́n lọ́mọ ń rán, kí ni mo fi jọ màmá mi náà? Ṣé wà tó dára ní àbí wà òṣì?
Mo yọ̀ ṣe kíyá. Ah, wo gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé yìí, èèyàn gbọ́dọ̀ máa kọ́ ìyára mọ́ ni o. Wo sórí iléeṣẹ́ tó ń lọ lẹ́nu, wọ́n á gbà pé ẹni àmì òróró Ọlọ́run kan tún wọbẹ̀ lẹ́nu yìí. Wo tó bá ń lọ ní títì lẹ́nu, gbogbo èèyàn báyìí mo fẹ́ kí sọ̀rọ̀ kó máa gbé gbogbo wọn ni. Tí pásítọ̀ bá rí ẹ báyìí, kí magnet ẹ kó mu. Tí àáfàá bá rí ẹ báyìí, kí magnet ẹ kó mu. Wọ́n lè wá padà dé ṣọ́ọ̀ṣì àbí kán dé mọ́ṣáláṣí o, kán máa lọ tọrọ àforíjì. Ṣùgbọ́n ní èní gbogbo ló máa wọṣẹ́ pátápátá. Bẹ́ẹ̀ ni.
Mọ́mí.
Kò wá gbọ́ o, mo fẹ́ kó ní ìtẹríba o. Gbogbo ibi tí wọ́n bá dé láyé, èèyàn gbọ́dọ̀ ní ìtẹríba ni o. Bọ́kùnrin bá pè kó ṣe sá, bóbìnrin bá pè kó ṣe má, tó bá wá pẹ́ tó yá, ó má gbájú gbogbo wọn lọ o. Bẹ́ẹ̀ ni ká dọ̀bálẹ̀ ká kí ara rà, yíò ní káràrà kó ga jù yàn lọ o. Ṣó ti gbọ́? Mo fẹ́ kó ní ìtẹríba, ṣùgbọ́n ní èní mo fẹ́ kó máa kó wọn jẹ ni, kó rìnrìn 10 ní bíbà sí ibẹ̀ yẹn. Ó jọ mí, bàbá ẹ̀ ló jọ. Mo dẹ̀ ń sọ pé kó wèkí lájú, kó mọ ohun tó lọ títì. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó mèmí nígbà èwe mi, wọ́n mọ̀ wípé tí mo bá rìn báyìí ní ìta fìdúró, mo lè rìn ní 20 pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Bẹ́ẹ̀ àwọn èèyàn mọ̀ ẹ́ lọ bí wọ́n. Nǹkan tí wọ́n fẹ́ kí ìwọ náà máa ṣe nìyẹn. Gbogbo oṣù 6 tó ti ń palẹ̀ wọn pé fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, dìde kó wá rìnrìn yẹn fún mi kí n rí.
Àmẹ́.
Jẹ́ yóò dára ìyá ọmọ ẹ̀.
Ó dùn.
Ẹ́ Rìn síbísíbí fún mi kí n rí ẹ.
Ó dùn mà.
Yí báyìí kò lè sọ wá. Ó yá tó padà. Ó ti múnú rìn.
Ó dùn. Ó dàbọ̀ mà.
Mo fọlọ́run sí ọ́ dàbọ̀ o.
Yes ma.
Ìjọ ọmọdé.
Òwú ìyàgbọ́n lọ́mọ ń rán, kí ni mo fi jọ màmá mi náà? Ṣé wà tó dára ní àbí wà òṣì? Ìyá mi o, ẹ̀kọ́ tó dára ló yẹ kí o kọ́ mi.
Báwo ni mi máa ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ? Ọpẹ́lọpẹ́ ẹ, à ó ṣe nǹkan, mo dúpẹ́ o.
Ọ̀rẹ́ mi, báwo ló ṣe máa ṣe báyìí? Ṣé o mọ̀ bó ṣe ń dúpẹ́ lọ́wọ́ mi? Òun embarrass mi ni now. Ah ah, mo ti sọ fún ẹ times is our number, yé dúpẹ́ lọ́wọ́ mi. Ṣé wo mọ̀ pé nǹkan tí bá ṣe fún ẹ, ara mi náà ni mo ṣe fún? Wo gbàtà tí jọ ń bá bọ̀ náà. Ah ah, mi wà nílé assist ẹ, má dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Ẹ àmọ́ ìmọ̀ràn kan ni màá wá gbà ẹ o. Sórí ọ́fíìsì wa táwa yìí, ọ̀rẹ́ mi, wàá wèkì dáadáa ni o.
Wèkì?
Wo ìmúra mi dáadáa, wo nǹkan tí mo ju, wo nǹkan tí mo ju látọjọ́ ọjọ́ ìwò dáadáa. Ṣé o rò pé salary ni mo jókòó tì ní?
Èmi náà ń wò pé èlò náà ń san.
Ọ máa wò ó tiẹ̀. Ṣé o rò pé mo jókòó ti salary, èlò ló ń sọ fún mi? Ọ̀rẹ́ mi, mo wèkí ni o. So ìwọ gan máa wèkí, wàá sharp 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 ni. Jẹ́ ìṣàlàyé ẹ̀ fún ẹ, ṣùgbọ́n ìkíní, sórí àwọn ọ̀gá àwọn ọ̀gá àwọn ọ̀gá yẹn, wàá nice sí wọn gan-an. Ah, tó bá pàdé wọn lẹ́ni wẹ̀pẹ̀, "Yes sir, yes sir, yes sir," wọ́n máa fẹ́yìn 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 ni o. Ṣé rí ìkejì ní kókó ọbẹ̀ gan, ọ̀rẹ́ mi, you go wèkí, wàá sharpen up ni.
Èmi tí mo wá ṣiṣẹ́ ń bí náà, mo ti mọ̀ pé dandan ni kéèyàn máa pọ́n àwọn ọ̀gá yẹn lé, kéèyàn máa yẹ́ wọn sí ẹ pẹ̀lẹ́ sà, ẹ ra sà, ṣùgbọ́n tí sharpen up yẹn kò yé mi tó.
Ok, sórí kí orí ẹ tiẹ̀ wàá gbé ẹ, kẹ́ ẹ ọkàn náà àwọn ọ̀gá yẹn lọ ṣe sí ẹ, ọ̀rẹ́ mi, tí ó bá jù sí ẹ, kò hàn one time ni o. Ah, má rí rárá o, hàn one time. Tó bá ti wá hàn tán, wàá wá fi ìkẹ́ àti love wàá fi ba ayé ẹ̀ jẹ́. Sórí èmi, "Hello baby, baby, baby," wàá fi baby ba ayé wèrè jẹ́. Tó bá ti wá fi baby ba ayé ẹ̀ jẹ́ tán, tó bá ti fall in love, ah, ọ̀rẹ́ mi, o ti wà ní control nìyẹn. Ah, wàá máa jẹun lọ one time ni, wàá máa jọ̀rọ̀ ọ́fíìsì lọ one time. Ah, ó Ọ̀rẹ́ mi, nítorí o fine ni mo ṣe help ẹ o. Mo rí pé o ní beauty, o ní ẹwà tó lè ta ni mo ṣe help ẹ. So ọ̀rẹ́ mi, sell yourself. Ṣùgbọ́n tí mo sọ fún ẹ, sell yourself o.
Sell yourself.
Oya, dìde, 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 dìde.
Ṣoge níwọ̀n ò bọ̀pẹ́ òdògbó. Ṣoge níwọ̀n ò bọ̀pẹ́ wà lọ. Ẹ ṣoge níwọ̀n ò bọ̀pẹ́ òdògbó. Ẹ ṣoge níwọ̀n ò bọ̀pẹ́ wà lọ. Ọmọ tó dùn. Ọmọ tó dùn máa para rẹ̀. Ọmọ tó dùn máa ṣèrà rẹ̀ léṣe. Ṣó o ti gbàgbé o òwe àgbà?
Kí la tún gbọ́? Ṣé kìí ṣe pé o tún fẹ́ bèrè owó? Torí mo mọ̀ pé gbogbo tiẹ̀ kò ju owó lọ.
Owó ni, ọ̀rọ̀ owó ni. GM, jẹ́jẹ́ mi ni mo jókòó mi, ẹni ká wá lọ sí Àbújá. Ṣé nǹkan tí mo wọ̀ yìí, wọ́n ní kí tún máa tẹ̀lé yín lọ sí Àbújá ni? Mo need owó, mo láti clean up, mo máa ṣe irun, mo máa ra aṣọ. Ẹ bu owó sí mi lára, ẹ jọ.
Sọ̀rọ̀ ṣé torí pé mo ti ní o máa tẹ̀lé mi lọ sí Àbújá ń sìn, òun ló ti di pé kí fún ẹ lówó fẹ́ lọ clean up àbí? Ok, má worry, máa fún ẹ. Tí mo sọ pé tí o mọ̀jọ́ owó lọ, máa fún ẹ.
Ìgbà wo lẹ máa fún mi? Ìgbà wo lẹ fẹ́ fún?
Kí ló dé tí mi ò ní fún ẹ? Ṣùgbọ́n náà wo náà, wo ọmọ, wo ọmọ, ọmọ tó dùn. O fẹ́ fi rẹ weight mo gbé sílé ni. Ọmọ weight mo gbé sílé ẹ̀ ó cargo ni. Ìwọ kẹ̀dẹ̀ rí new cargo. Wà ní kí n má fún ẹ. Obìnrin ń pè mí, mo ní mò ń ṣiṣẹ́ lọ́wọ́. Tí bá parí iṣẹ́ náà tán, tá a fẹ́ kó fún? Ṣé kì í ṣe obìnrin náà máa kó fún? Má worry, wò ó, máa fún ẹ, wọlé lọ, wọlé lọ.
Chassis tuntun.
Ọlọ́run ò ní jẹ́ òun pa mí.
Ọmọ tó dùn. Ọmọ tó dùn máa para rẹ̀. Ọmọ tó dùn máa ṣèrà rẹ̀ léṣe. Ṣó o ti gbàgbé o òwe àgbà? Ọmọ tó dùn ní ó para ẹ̀. Sweet baby ní ó ṣe ra ẹ̀ léṣe.
Kí ló dé?
Màmá ẹ̀, ó ti ṣẹlẹ̀.
Lọ́pẹ̀ mi pè jayà bẹ́ẹ̀ yẹn. Ah, àyà mi padà bọ̀ wá gbówó wá gbọmọ. Kí ló ṣẹlẹ̀?
Owó yẹn gangan ló wá gbà. Ẹ tí ì rí, ó ti ṣẹlẹ̀. Ẹ wá wò. Ṣe rí eléyìí? Òun làwọn ọ̀rẹ́ mi ń pè ní fringe benefit.
Fridge benefit. Dúnà, ṣé fíríjì tá à ń kó mi sínú ilé?
Ah, oh, ìyá Moyọ̀, fringe benefit.
Kó ṣáà ti ní benefit nínú. Kí lówó ilé iṣẹ́ ti gbowó oṣù ni? Oṣù máa parí.
GM wa ló ní kájọ jáde o. Kí lájọ jáde fún? Àbọ̀ mi rèé o.
Hey, àbọ̀rẹ́ o Jésù, àbọ̀rẹ́ o Jésù, ò ti jíṣẹ́ ti rán ẹ̀. Àbọ̀rẹ́ o Jésù. Ṣé ìwọ náà rí sìn? Ó dáa kí ọmọbìnrin wà láyé yìí kó wèkì, kó já red, kó já white, kó já black, kó já kùtùkùtù, kó mọ ohun tó ń lọ ń gbòòrò. Owó oṣù kan ẹlòmíì rèé, ó ní wọ́n gbà lọ́jọ́ kan ṣoṣo yìí. Wò ó, ṣé ìwọ náà rí báyìí nísìn? Iṣẹ́ kọ́ lówó. Wá gbọ́ ọkọ mi, sórí GM yín yìí, mo fẹ́ kó o mú lọ́kùnkúndùn. Ibi tó bá ní kó dúró sí ni kó dúró sí o. Òun gangan ní ilé iṣẹ́ ẹ̀ báyìí. Ṣó ti gbọ́? Ò níbì kankan tó ń wò mọ́. Gbogbo ibi tó bá ní kó fọ́kàn lára òun, kò mọ́ra, kò dá kí ọmọ àna gẹ̀rẹ́ o. Ṣó ti gbọ́? Kò lẹ́sẹ̀, kò lápá, kò lẹ́yìn. Gbẹ́lú bíkíbi tó bá wù ẹ́, ó ti ṣe é ṣe fún ẹ. Ẹ̀yà gbowó ẹ̀ fún mi ní ẹ̀tọ́ mi.
Ah, ó jẹ́ ọmọ.
Give me right.
Oríṣiríṣi òbí ẹni. Òbí mìíràn àtayé ọmọ ṣe. Òbí mìíràn àbáyé ọmọ jẹ́. Ọ̀tọ̀ níyà eléyìí o, ó ń báyé ọmọ jẹ́. Ó lóun tún ṣe, ó sanwó dòrìṣà kúnlẹ̀ bọ̀. Ìyá níyá mi, kì í fi gbá kan bọ̀kan nínú. Kò kọ́ mi nípa ìfẹ́ owó.
Hello?
Yes, sir.
Ṣé Ṣùbọ́mi ni mò ń bá sọ̀rọ̀ ni?
Kò sí on set, sir.
Kò sí on set. Ibo ló lọ?
Ó lọ VI láìpẹ́ yìí, sir.
Oh, On special assignment?
Yes, sir.
Okay, ta ni mo ń bá sọ̀rọ̀?
Mo yọ sọ̀rọ̀ ẹni, sir.
Mo yọ sọ̀rọ̀ ẹ. Okay, rí mi ní ọ́fíìsì right away. Oh, Moyo, how are you?
Fine, sir.
Ibo ló sọ pé ṣe ògbó mi?
Ó lọ VI láìpẹ́, sir.
Ó lọ VI?
Yes, sir.
Okay. Anyway, mo kàn fẹ́ confirm bóyá ó ti lọ náà ni. And of course, ìwọ gangan náà ni mo fẹ́ rí, ni mo fẹ́ bá sọ̀rọ̀. Mi ò ní jẹ́ kọ́rọ̀ mi gùn nítorí pé ibi tí mò ń lọ ò jìn. Mo kàn rí wípé láti ìgbà tó ti dé ilé iṣẹ́ yìí, tó ti náà ń ṣiṣẹ́ pẹ̀lú wa, mo rí ẹni rí ọmọ tó ń béèrè tó tuntun rẹ̀ bí. Kò sínú gbọ́ ìsọ̀ yìí túlù kò lù ú, ò ń ṣiṣẹ́ lásìkò, òun resume ní àsìkò tó yẹ kó resume, òun close lásìkò tó yẹ kó close. Ó bá wọn ṣe kiri, kó tẹnu bọlẹ̀. Ṣé wàá rí irú ọmọ bẹ́ẹ̀, because ó ní ohun tí ó máa ń wọn ní kálukú, èyí tó wù mí òun kì í jẹ́ ká pawọ́pọ̀ fẹ́bìnrin. Kóbìnrin má fine, kó má rẹwà, àmọ́ tó bá ní ìwà tó mọ̀rọ̀ sọ, mo lè fi 10 million fẹ́, believe me. In this case, ni mo fi wá wí pé tí n bá tiẹ̀ wá rẹ́ni tó bá ń ṣe orí mi tiẹ̀ máa ń dàrú, àgàgà kó jẹ́ ọmọbìnrin. Ṣé kí n má tàn yín, Moyọ̀? Ṣé kí n má parọ́ fún yín? Mo nífẹ̀ẹ́.
Sir?
Má gbọ́n rí o, má gbọ́n rí bí agama lizard. Ṣé o rí gbọ́? Má gbọ́n rí, má sọ fún mi pé o ṣe. Sórí tó bá lè ṣe bí mo ṣe sọ yìí, ẹ̀tàn ò sí lọ́rọ̀ tèmi o. Mo dẹ̀ promise ẹ pé o ti bọ́ sínú ayé láti mi lọ ní. Mo mọ ohun tí mo sọ. Please come over. Súnmọ́ mi. Please come over. Ohun tí mo sọ ni pé mo fẹ́ràn ẹ, mo nífẹ̀ẹ́, mo fẹ́ kí èmi pẹ̀lú ẹ ká jọ wà papọ̀. Mímí kan ní mi o. Ìdí tí mo dẹ̀ ṣe nífẹ̀ẹ́ náà ni mo sọ fún ẹ. Ọmọ tó bá mọṣẹ́ níṣẹ́, ó gbọ́dọ̀ lásìkò tó bá jayé. Ọmọ ti já. Kí ni fi ṣe ni? Ṣé ìgbà tó jókòó lé kó tutù mọ́ ẹ? Ó tutù àbí òtútù? Àkì í ṣe ọtí kò gbóná, ó máa ń tutù ni. Fọkàn ẹ balẹ̀. Anyway, èmi náà understand pé ọ́fíìsì la wà. Tó bá ti close, make sure we dúró dè mí. We are going out together. Are you okay? Hmm? Okay, baby. Oh, tell me you love me. Tell me you do.
I do.
God bless you.
Ẹ ṣoge níwọ̀n ò bó pẹ́ òdògbó. Ẹ ṣoge níwọ̀n ò bó pẹ́ wà á lọ. Ẹ ṣoge níwọ̀n ò bó pẹ́ òdògbó. Ẹ ṣoge níwọ̀n ò bó pẹ́ wà á lọ. Ọmọ tó dùn.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe mí lẹ́nu ọjọ́ mẹ́ta yóò yé mi o. Ah ah, ẹ̀yin lẹ promise mi wípé tẹ́ bá ń lọ sí London for summer, pé máa mú mi dání. Common passport gan ẹ̀ tí ṣe fún mi, talk less of visa. Ah, inú mi ò dùn sí yín o.
Okay, let's do it this way. Tó bá jẹ́ pé àwọn ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ó pọ̀ tó fẹ́ máa ka one by one, jẹ́ kí n allow ẹ kó kú sọ gbogbo ẹ̀, so èmi náà lè máa answer ẹ̀ one by one. Ṣé ó yẹ kó sọ àbí ó ti tán síbẹ̀?
Ti tán.
Tí n bá ti answer yẹn, no more question. Mo promise ẹ pé máa mú ẹ lọ sí London fún summer. Yeah. Fún ara mi mo promise ẹ o, kì í ṣe ìwọ ló request. Ṣé o gbàgbé? Now, ṣé mo tí ì lọ? Summer ò dẹ̀ tí ì dé. O ò tí ì rí mi kí n gbé báàgì mi kí n ó dọ̀nà airport. So kí ni wọ́n á ń bínú fún? Àti gba passport under 24 hours. Àti gba visa under 24 hours. Gbogbo ẹ̀ ojú tó bá kú bí ijọ́ mẹ́ta tí mo fẹ́ travel, màá gba passport, màá gba visa fún ẹ.
Láàárín ijọ́ 3, kí ni big deal bẹ́ẹ̀? Ah, now tí mi ò bá wá mú wọn lọ sí ìlú òyìnbó, ta ni? Sọ fún mi ẹni tó kù tí mo fẹ́ mú lọ. Ta ni mo fẹ́ mú lọ? Ta ni mo fẹ́ lọ bá ṣeré lọ́hùn? No, tell me now. Yes.
Really?
Ṣé torí n tó ṣe ń bínú tẹ́lẹ̀ ni? O disappoint me.
Oh, chairman mi, ẹ má bínú.
No, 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 jẹ́ kí èmi náà bínú.
Ẹ má bínú, ẹ má bínú sí mi. Ẹ má
Ṣé nítorí ìyẹn ló ṣe ń bá mi jà ló kàn ń di?
Ẹ má bínú.
O mọ amount of love tí mo ní fún ẹ. Káyọ̀ pé o mọ̀ ni, o bá má máa yín oúnjẹ excuse. Ìwọ tó jẹ́ pé mo lè torí ẹ̀ lọ ká òṣùpá ojú ọ̀run.
Ṣé rí ẹ̀yin gan, ẹ mọ̀ bí ìfẹ́ yín ṣe rí lọ́kàn mi.
Èmi mọ ìfẹ́ tí wọ́n ní sí mi, àmọ́ máa ń dùn mí pé wọ́n ò mọ̀, o ò mọ̀ bóyá mo tiẹ̀ nífẹ̀ẹ́ àbí mi ò nífẹ̀ẹ́ rárá. Ó rò pé mo kàn ń fẹnu ṣe ni.
Ẹ nífẹ̀ẹ́ mi, ó yẹ kí ẹ máa sọ fún mi gbogbo ìgbà.
Ó yẹ kí n máa sọ fún ẹ. Should I tell you now? For real, for real, Ọlọ́run. Ọlọ́run, Ọlọ́run ọba ń gbọ́. Ọlọ́run.
Ah, èmi náà love yín.
Are you sure?
Ah, ó ti pọ̀ jù. Nítorí ẹ̀ lára mi ṣe ń gbóná, mi ì fẹ́ share yín with anybody.
Ṣé wàá mú nǹkan nísìn? What do you want?
Red wine.
Red wine. Two, three, four, six. Dozen.
No, ẹ tiẹ̀ jẹ́ ká fẹ́ ọkọ bẹ̀rẹ̀ náà.
Okay. Anyway, hello. Fún wa ní red wine. Serious.
Jẹ̀níhù ni jẹ̀níhù ni tiwa o ṣàwòrò. Jẹ̀níhù ni jẹ̀níhù ni tiwa o ṣàwòrò. Ká gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Ká gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ màmá mi ò ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n mi ò ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ àbúrò ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ pàdí mi ò ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ ọ̀rẹ́ mi ò ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ ọ̀gá mi ò ṣàwòrò. Ojú ti là, ojú ti dá láyé ò ṣàwòrò. Ojú ti.
O ti fi mí sílẹ̀ inú yàrá, o tún ti wá ń gbójúmọ́ fáwọn bíbá ìwo. Mo wá ní fún l'Àbújá yìí ni. Má pa action mọ́ mi lára o. Báyọ̀, má pa action mọ́ mi lára. Kí ló dé?
Òótọ́ ló sọ, mi ò sọ̀rọ̀. Mo understand ẹ tòótọ́. Ṣùgbọ́n àná ni chairman fún mi. Wọ́n náà document tó wà lọ́wọ́ mi kí fax ẹ̀ sáwọn lẹ́kọ̀ọ́. So mo dẹ̀ gbọ́dọ̀ go through before I do that. Reason nìyẹn, ó ti yé ẹ.
Ó ti tó. Iṣẹ́ yìí náà ló ṣe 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 lẹ́kọ̀ọ́. Àtúndé Àbújá sí, ó tún wá ń gbájúmọ́ fà. Mo ti sọ fún ẹ o. Mo wá gbádùn l'Àbújá yìí ni. Ṣe fi ṣẹlẹ̀ for now, ṣùgbọ́n jọ.
Ó máa bá mílì náà dání.
Sure.
Ẹ ó yẹ kó understand pé èmi náà mi ń ṣe ìran rírọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn Yorùbá náà ló máa ń pè wọ́n ní àsìkò iṣẹ́, ó yẹ ká ṣiṣẹ́, but ọdún náà ìgbádùn la wá, àwa enjoy ní Àbújá ni.
Mo sọ fún ẹ pé match yìí èmi ni máa win. O mọ̀.
Match o.
Match táwa gbá l'Àbújá yìí ni èmi ni mo máa win. O mọ̀. Jẹ́ ká lọ sí.
Èmi gan máa wá já ẹ sí, máa jẹ́ kó yé ẹ wípé Arsenal lọmọ.
Màá wá jẹ́ kó mọ̀ pé kò sí bí èyí Arsenal ṣe lè mọ̀ gbá tó, àwa Chelsea a máa nà yín pamọ́ lé ni. Yes, èmi ni mo ní game.
Ọ̀rọ̀ òun ní jó pa mí.
Ṣé wàá ní ẹ lára ni àbò ń dùn mọ́?
Ní mi lára kẹ̀. Tó bá gun ẹṣin nú mi, gbà bẹ́ẹ̀ ó lè kẹsẹ̀. Tó bá ń gbọ́ níbí ni máa kú sí, bóyá ni máa délé.
Ọmọ mi ò lọ. Ó tiẹ̀ lè lọ.
Ọmọ tó dùn, ọmọ tó dùn máa para rẹ̀. Ọmọ tó dùn máa ṣèrà rẹ̀ léṣe. Ṣó o ti gbàgbé o òwe àgbà? Ọmọ tó dùn ní ó para ẹ̀. Sweet baby ní ó ṣera ẹ̀ léṣe. Ẹwà púpọ̀, ọmọ tó dára, ọmọge ròdòròdò, ọmọge rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, ojúlóge ṣọ́ra ṣe, ojúlóge ṣọ́ra ṣe, ojúlóge ṣọ́ra ṣe, ojú.
Máa kí wọn tẹ̀mí tọ̀yàyà, ṣé ló máa dá mi lóhùn gan-an? Ìgbà tẹ́mi bá tún rí wọn gbà máa yá kí wọ́n díẹ̀ pé kí n máa lọ, wọ́n á dá mi lóhùn dáadáa. Wọ́n wò pé kò ṣe introduce mi sí wọn, kán tiẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ ni mí o, Bóyá wọ́n lè máa ṣe dáadáa sí mi.
Mo yọ̀ sórí bá ṣe ń ṣe yìí ní ká ṣe máa ṣe o. Ṣé o mọ̀ pé wọn gbọ́dọ̀ mọ̀ pé ọ̀rẹ́ lèmi àti ẹni lè ṣe wa ni? Ah ah, o mọ̀ pé àwọn company bẹ́ẹ̀ wọn láìkọ́ máa gba ọ̀rẹ́ méjì síbi iṣẹ́ kan. Wọ́n máa ń fi pé wọn ní take iṣẹ́ wọn serious. Ẹ́ torí tí chairman yẹn kọ́ àwọn wọn tì ẹ̀ ṣùgbọ́n má jẹ́ kí yẹn bọ́dẹ̀ rárá. Ọ̀rẹ́ mi, Àbújá ó sọ́jú lọ.
Ọ̀rọ̀ ń bá rò kí n tó rò fọ́. Ṣùbọ́mi, Àbújá dùn, Àbújá dùn dùn dùn. Ṣé ibi tí GM tó gbádùn mi dé, ibi tí mo bá ṣeré dé, ibi bó ṣe gbé báyìí ni mò ń fún inú ẹ̀ dùn pé ìgbà tá à ń bọ̀ ní ó fún mi ní ₦50,000. Ah! Ṣùbọ́mi, ṣùgbọ́n sórí gbogbo ara mi báyìí, gbogbo joint ara mi, ó dàbí pé wọ́n fọ́ àmà mọ́ mi, ara ń ro mí, but at least mo enjoy ara mi.
Ọ̀ 50,000 ló kó fún ẹ ní gbogbo ara ń dùn ẹ tó tó yìí tó ń complain 50,000. Mo yọ̀, mo yọ̀, kó tí mò ń bá ẹ sọ nìyẹn. Mo ní kò wèkì ó ní láti fara ṣiṣẹ́ tó tó yẹ kó tó rówó gidi. Ó ṣe 50,000 owó gbẹ̀m kó tó rí lọ́wọ́ ọkùnrin ló wá lo ẹjọ́ ó kó 50,000 lé lọ́wọ́ Friday, Saturday, Sunday, every Monday morning. Kí ló dé? Ọ̀rẹ́ mi, kò lè wàá fi oyin sí mi, oyin.
Ṣé tó máa ń fọyín sí ni?
Ọ̀rẹ́ mi, sórí kò lè wàá jáde síta, wọ́n wá bẹ́ẹ̀ sín gbẹ́rẹ́ sí ojú ara ẹ̀. Sórí tí iṣẹ́ bá máa dáhùn tán, ọkùnrin tó bá larí mọ́, ó máa sanwó títí ọjọ́ ọkọ ẹ̀ ni. Ó di mága ẹ̀ nìyẹn ló wá ń lo ẹ̀ tó bẹ́ẹ̀ kó 50,000 lé ẹ lọ́wọ́. Ó jọ mí, ó jọ mí rárá náà. Ọ̀.
Ṣé gbẹ́rẹ́ ó jẹ́ tattoo ni? Màá lọ gbé di mi sílẹ̀, babaláwo, babaláwo náà lè máa kọ́ síbẹ̀ o. Ah, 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 ah. Ṣé orí gbogbo nǹkan tó bá tẹ̀ sí ńlá ká máa lọlé babaláwo, ká máa ṣoògùn lọ, mi ò like ẹ̀. Ọlọ́run kò nífẹ̀ẹ́ sí mi ò. Ah ah, kí ló dé? Ẹni tó fún mi 50K lẹ́ni, Ọlọ́run lè ṣe kó fún mi bóyá 60,000 next time, bóyá 70. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ babaláwo yẹn jọ, mi ò fẹ́ rárá.
Mọ̀yọ̀.
Ojúlóge.
Kí ló ṣe?
Púpọ̀ ọmọ tó dára, ọmọ tó dùn.
Ọ̀rọ̀ ti sú mi o, ọ̀rọ̀ ẹ̀ sú mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, tó jẹ́ pé tó bá ti wọlé wàá fajúro. Ṣé mo tó bá ń ṣe ò lè sọ fún mi ni? Èmi ni mo bí ẹ̀ àbọ̀lókè mi lẹ́yìn ọ̀run ni. Nǹkan tó bá ń ṣe ni kò sọ fún mi o.
Ìyá Mọ́yọ̀, nǹkan tí mo rí lẹ́ni yìí ó jọ mí lójú, kódà ó yà mí lẹ́nu. Ẹ lè imagine káwọn tí mò ń pè ní ọ̀rẹ́ mi tí mò ń bá ṣe wọlé wọ̀de kó wọ́n sọ bá wọn dẹ̀gbẹ̀jì sílùú.
Ẹgbẹ̀jì èwo ń bẹ̀? Ṣólógùn ká ni àbólógùn lásán?
Exactly, olóògùn kàná wáyà sílùú. Kó jẹ́ kí ó máa yé mi pé ojú lásán ò ṣe ṣàrìstò. Wọ́n wá pòwe kan ṣe báyìí, ojú lásán ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Nítorí ẹ̀ ń kọ́ kémi kí n lọ ya, kí n lọ fi gbẹ́rẹ́, kí n fi ya tattoo sí ojú ara nítorí kíni? Màámi, Ọlọ́run ò ní jẹ́, mi ò lè bá wọn ṣe irú ẹ̀. Yẹ́múyọ̀, mo bínú kúrò ń bẹ̀ ni.
Ah, ó parọ́ múra ẹ̀ ń gàn. Sórí àwọn ọmọ tó ń wò yẹn, àwọn ọmọ gidi ni, àwọn ọmọ tó rí ìta tó mọ nǹkan tó ń lọ, àwọn ọmọ tó pé Ọlọ́run máa bá mi bùkún sí apá wọn ni. Ṣé wọ́n mọ̀ pọ́nà àtijọ́ náà fi ọ̀nà ẹ̀wọ̀n ẹ̀yìn? Bẹ́ẹ̀ ni, ọ̀nà àtijọ́ náà fi ẹ̀wọ̀n ẹ̀yìn. Nígbà tí èèyàn bá wà tí ó ń ṣe àjò nǹkan kan, tí ò wá fi gbẹ́rẹ́ sí, tí ò fògùn sí, tí ò lọ ilé oníṣègùn, kí ló ṣe fẹ́ kó ṣàṣeyọrí? Ẹni tí ò bá ṣàṣe, tí ò bá ṣe oògùn láyé, tí ò ṣáájò, ọ̀nà àtìlá ẹ̀, ọ̀nà àtìlá ẹ̀ ó dọwọ́ Ọlọ́run ọba ni. Bẹ́ẹ̀ ni, sórí èmi tó ń wò yìí, níjọ́ kan mo sin gbẹ́rẹ́ 210 sí orí mi yìí tí wọ́n sin fún mi tán báyìí, mo dákú báyìí ni. Sórí nígbà tí mo sin gbẹ́rẹ́ yìí tán, ah, kíní ìdè búrùjí ni wọ́n ń pè, owó dé ọwọ́ mi ní yálàyàlá tí mo ná tí gbogbo èèyàn ọmọ náà àbáyọ mi. Ṣùgbọ́n gbà mo kó sílé ayé bàbá ẹ̀, tí bàbá ẹ̀ náà wọnú ayé mi, ṣé bàbá ẹ̀ tó ń wò yẹn kò ní rọrùn rẹ̀ wọ̀ o, kò ní rí ọ̀run rẹ̀ wọ̀. Ọlọ́run dẹ̀ máa tún ẹjọ́ èmi àti Ọlọ́run máa tún dá. Èmi mọ̀ pé inú ẹ̀wọ̀n ló wà lọ́rùn ibi tó wà yìí. Nígbà tí mo bá lo 150 tí mo fẹ́ lò lé ayé ìtàn, tí mo bá dé ọ̀run, tọ́lọ̀ wa bá mi túlẹ̀ nù sẹ́ẹ̀lì báyìí, tẹ́lẹ̀ àti ẹ̀fọ́jú kọra ìgbájúgbà tí ni màá máa gbé fún lẹ́sẹ̀kẹsẹ̀, àwa bẹ̀rẹ̀ riot. Ọlọ́run á múra tì. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọlọ́run á mú mi àti ẹ̀tì nítorí ohun tó ṣe fún mi, ẹlẹ́dàá mi ò lè dáríjì.
Ọlọ́run ò ní jẹ́, mi ò lè bá wọn ṣe, màmí, mi ò lè ṣe é. Tí bá dákú ńkọ́?
Tó bá dákú, mílíkì ló máa jẹ lẹ́yìn ẹ̀ báyìí. Owó dé ní ṣìkìṣìkì máa mi, owó dé. Ṣọmọ map of Nigeria gbẹ́rẹ́ ni màá fi kọ́ sí gbogbo ara ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọ̀nà ti là, wọ́n ti já èsì lórí yẹn. Ó mọ̀ pé ojú lásán kò ṣe soríire ṣá. Ojú lásán ò ṣe soríire. Ìwọ tó o bá lè ṣe àjò àti ra ẹ, àti ra ẹ, ó dọwọ́ Ọlọ́run ọba.
Oríṣiríṣi.
Ọ̀rọ̀ ló gbọ́ yẹn, máa kẹ́ ọmọ ẹ̀kọ́ máa yìn wọ́n ni. Ọmọ gidi ni wọ́n.
Àtayé ọmọ ṣe, òbí mìíràn abáyé ọmọ jẹ́. Ọ̀tọ̀ níyà eléyìí o, ó ń báyé ọmọ
Tó kàn tiẹ̀ wá dalé fánù. Ṣáàṣì ẹ́ ni.
Ẹ má bínú bàbá mi. Iṣẹ́ ìlú òkè ọ̀hún ni òjá rókè yín o. Ẹ má bínú, ṣe ti gbọ́.
Ọmọ lọrí ó mọ bọ̀rí. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ifá, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè. Ọ̀dà àrí ẹ o.
Kò bá má sí ni, ọ̀rọ̀ ọmọ yín ni mo torí ẹ̀ wò.
Kí ló ṣe?
Kò sí, àlàáfíà ni. Ṣẹ́rí ó bẹ̀rẹ̀ iṣẹ́ ń bì kan. Ṣé wá rí ibi tó ti ń ṣiṣẹ́ yìí? Kí wọ́n á ṣòun nìkan, òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n jọ ń lọ bí iṣẹ́. Táwọn ọkùnrin bá ń gbé wọn báyìí, tó ń gbé àwọn ọ̀rẹ́ yìí báyìí, wọ́n máa ń fún wọn lówó gidi, owó gidi, owó gidi, owó gidi. Wọn wá ríran rí ọmọ mi rárá rárá rárá. Ọmọ mi ìlú dẹ̀ fẹ́ ju gbogbo wọn lọ. Ni mo á wò pé kọ́ má má bá yé ẹwà jẹ́ fọ́mọ mi. Ṣe rí ibi tó tún wá fún ọ nídìí? Èyí tó bá tó ṣèṣì gbé báyìí, á tún gbé jù ú lẹ̀ ní. Mo ní kí ló dé? Ta ni mo ṣẹ̀? Ṣé wá rí ibi tọ́lọ́run ti wá ṣe oore ọwọ́ ẹ̀ fún mi? Ó wá bá mi kó sí kan náà àwọn ọ̀rẹ́ mi nú. Lọ̀rẹ́ ẹ̀ bá máa dáhùn pé ọ ṣé kò mọ̀ pé ojúbọ̀rọ̀ kan náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́? Ipò ẹnikẹ́ni tó bá máa joyin inú àpáta ni kò gbọ́dọ̀ wẹ́nu àáké o. Wípé tí ẹ bá fẹ́ máa mú àwọn ọkùnrin yẹn ní ṣíp ṣíp, ipò gbọ́dọ̀ jáwé sóbì ni pé kó foyín sí i. Lọ́mọ ẹ bá sọ fún mi pé àṣà àwọn ọ̀rẹ́ wọn ń ṣoògùn, mo nígbà inú ẹ sáwọn ó wáyé olóòṣògùn, ó mọ̀ pé yà ló máa jẹ́ ẹ́ pa. Ibi tí mo ti dìde nìyẹn, pé mo fẹ́ kí ọmọ mi kó di queen ní gbogbo ibikíbi tó bá ti ń dé, tó bá ti ń fojú kan báyìí kò máa kó jẹ rọ́ṣù.
Ìyá wa, ṣé o rá àwọn ọmọ wa? Wọn ò dá nǹkan mọ̀. Àwa náà láwọn tọ́ wọn sọ́nà. Wo bí egungun bá pógún tó bá pé gba, bólógbòjò bá dé báyìí, ìgbà egungun á forí balẹ̀ fún ni. Gbogbo bí tọ́mọ rẹ bá ti ń dé báyìí ni wọ́n mọ̀ fẹ́ràn rẹ̀.
Ẹ ṣé bàbá mi.
Ìyá mi, iṣẹ́ kékeré kan báyìí ni ọjà kọ́ ṣe fún o. Ọlọ́ṣẹ́ níṣẹ́ tá à ń wí. Bá a bá ti ṣe tán kó kàn fi fojú ara ni. Ọkùnrin tó bá lọ kọlù pẹ́rẹ́, jẹ́ǹgbẹ́ tí ògùn ó sá oní òjẹ́. Ṣé o mọ̀ pé bàbá gbóyin lẹ̀ bí eṣin bá bọ́ síbẹ̀ tó bẹ̀rẹ̀ sí mu oyin, ó dìgbà tó bá kú sínú ẹ̀ báyìí kó tó yé oyin ẹ̀ mu.
Irú ẹ̀ ni mo fẹ́.
Ó lè wọ̀.
Kí lè wọ̀?
Ṣé o ọkùnrin tó bá ti kọlù, ọmọ rẹ ò gbọdọ̀ lóhùn ò ṣe mọ́. Bọ́mọ rẹ bá lóhùn ò ṣe mọ́ báyìí, ọkùnrin yẹn lọ kó sódò nìyẹn o.
Ọ bàbá mi, ẹ jẹ́ kó kó sódò. Àìmọye irú wọn nínú odò, oúnjẹ Yemọja ni wọ́n. Ẹ mọ̀ pákùnrin gan tẹ́ ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Àwọn ọkùnrin ò dáa. Àwa ni ajókòó ìka tó dàgbà báyìí, ohun tójú wa rí, àbí ká fi ẹnu ká dákẹ́, ẹjọ́ bódò lọ. Èyí tó máa dúró kó dúró, èyí tí ò dúró kó bódò lọ ni.
Kò sí wàhálà, ìyá ò gbọ́dọ̀ jẹrú rẹ̀.
Ń jẹ́rìí ẹ̀ yìí. Èmi á máa rẹ́yìn bá a. Àgbòdè ní tán lórílẹ̀-èdè ayé.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Bó bá ti dọ̀tún lọ́rùn, ó kàn mí là. Mo ti máa ti parí gbogbo ẹ̀ lẹ̀ fún.
Èló ni kí wọ́n mú wá o?
Ọmọ àwọ̀ ni ọ́. Ìpátá bá pa o, a gbọ́dọ̀ pọ̀ gbẹ̀rì bẹ́ẹ̀. Bó bá ti ń bọ̀ lọ́tùnla, o mówó tó fún àwọn bàbá mi dání.
Ẹ ṣé o.
Jù bẹ́ẹ̀ lọ, á jèrè wọn.
Ẹ ṣé o.
Níyà eléyìí o, ó ń báyé ọmọ jẹ́.
Ọ̀gá rẹ̀
Ó lóun tún ṣe, ó sowó dòrìṣà kúnlẹ̀ bọ̀. Ìyá níyá mi, kì í fi gbá kan bọ̀kan nínú. Kò kọ́ mi nípa ìfẹ́.
Ayọ̀, jẹ́ kí n sáré lọ síbi tí mọ́mí wà ní. Okay, let's do this way.
Ó ń bọ̀, ń bọ̀, dúró dúró. Kó tó sọ̀rọ̀ jẹ́ tilẹ̀kùn lẹ́yìn. Ẹnìkan lè dé sitting room kó má rí ní sàrà àwọn parí tọ́kọ́ tó mo ti dé. Ìrà ló ń bọ̀.
I miss it. Dìde dìde dúró.
Kí ló dé?
Kí ló dé? Ṣé bí alẹ́ ló sọ fún mi kó máa dé? Tó kàn wá dé sí, kò wá kó dùn mí láti ilé. Àtúndé sì ti rú mo jẹ́ ká dúró, orún mi bọ̀ ń bedroom. Ó dẹ̀ take it easy. Eh?
Mo ti miss ẹ gan, you understand? First one. Flight ni mo padà wá bá dé, you understand? And so wọ́n wò pé kí wọ́n tún disturb ẹ, kí n tún fún ẹ ní shocking surprise, kò yẹ. Baby, come on.
Dayo, Dayo, chill, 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 chill. Tó mọ̀ tó ṣẹlẹ̀, ẹ̀mí tí sáré rán mi ṣe. So bó ṣe dé yẹn, mi gan mi ò lè hold ẹ̀ bí mo ṣe rí ẹ̀ mo láti mú ẹ délé, relax, ṣó ti yẹ sí. Jẹ́ kí n sáré lọ síbi tí mọ́mí yẹn tí bá ti dé, màá sì sọ́dọ̀ ẹ̀ lálẹ́ ṣùgbọ́n tó dé.
No, come on. Olùgbé mi wojú obìnrin ọmọ mẹ́. Ara mi ti kú. Ara mi ti kú. I'm serious. Mo ti ṣe lórí. Ah, ẹnu mi ti ń salivate fún mi. You understand? Oh, I know I'm gonna meet you. Oh shit, man, you're not looking bad. Come on. Oh, hold on.
Ní sùúrù, ní sùúrù. Ẹ wọ nǹkan tó ṣẹlẹ̀, jọ fún mi bí 1 hour. Ó wà very very important. Jẹ́ kí n rí wọn sí. Ẹ nígbà tí wàá ń bọ̀, wọ́n bẹ́ẹ̀ gbé oúnjẹ wá, kó sùn, kó relax, máa fi fóònù monitor ṣùgbọ́n kò ní sọ ẹ kí n sáré lọ. Ṣùgbọ́n.
Ẹ jẹun jàre, ìwọ ni mo fẹ́, ìwọ mo fẹ́ jẹ.
Dayo.
I've missed you. You understand?
I know.
Mommy will understand pé mi ló wà.
Yeah. But ó wà important kí n rí wọn. It's for both of us.
You know act as if you missed me, baby. All this long.
I missed you.
I know, I know.
Mo miss ẹ, mo miss ẹ, but ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Ó wà very very important kí n rí wọn. Just one hour. Ibi mo máa wà at least for the next one week ọdún ẹni mo ṣe máa wà náà ẹ ní please now. Ẹyọ jọ̀ọ́ yọ jẹ́ kí sáré lọ.
Jọba ṣùgbọ́n. Jẹ́ kí n sáré ṣe under one hour.
Oh God, Dayo, please. Dayo, Dayo, stop now.
No, baby. Okay, mi ò ní pẹ́.
Oh shit.
Mi ò ní pẹ́, mi ò ní pẹ́, I'm serious.
Dayo. Oh, jọ, jọ, jọ. Oh. Dayo, stop.
No, come on, baby.
Àrùn fẹsẹ̀ sí la ò bá pélé yìí o. Àbá fọwọ́ fà á. Olùkúdẹ o, kúdẹ kì í ṣẹrù ọmọdé. Àtàrí àjànàkú lọ̀rọ̀ tó délẹ̀ yìí o. Ta ni ó yọ ẹ́ nínú ìgbèkùn abo tó wà yìí o? Ó ti bọ́ sọ́wọ́, ó ṣe o, èèyà àánú àbíyamọ ṣe mí.
Àgbà ìṣòro bí èwe tó sì mọ̀ pé mo sọ fún ẹ lójú wo àti ẹ̀ náà sì ni pé kinní yìí o, ẹni tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ kó máa tọ́jú ẹ̀ tó fẹ́ máa kówó fún yìí, òun ní kẹ́ẹ̀dí ò lò fún ẹ̀ sì wá ṣe bẹ́ẹ̀.
Ẹ wo bàbá mi, ṣe rí lóòótọ́ yẹ kẹ́ bínú, ṣùgbọ́n ẹ̀ tún ní bínú. Ṣẹ́rẹ́ mọ́ mi tá à ń wò yìí, ọmọ tó ṣàpù tó gbọ́n pẹ̀ tó jáfáfá ni. Bẹ́ẹ̀ ṣe ní kò lò gẹ́lẹ́, bẹ́ẹ̀ náà ló ṣe lò ó. Ẹni tó máa fún lówó ẹni tó fẹ́ torí ẹ̀ ta torí ẹ̀ ṣe ẹ lóun ni kò lò fún, òun náà ló gbáradì fún. Bó ṣe gbáradì fún, ó fẹ́ máa lọ sótẹ́ẹ̀lì kó lọ bá chairman. Ẹni ẹ ti ń dúró de bọ́kọ àfẹ́sọ́nà ẹ̀ ṣe dé nìyí. Ọkọ àfẹ́sọ́nà ẹ̀ yìí ìlú òyìnbó ló wà, èèyàn mọ̀ pé ó lè gbé geography ẹsẹ̀ wá lásìkò yẹn. Bó ṣe gbèdé nìyí ló mú ní pàpàpọ̀pọ̀. Èmi tiẹ̀ ń sọ pé ó ò lè fọ́ngí lórí kò tí dànù kókó tiẹ̀ sẹ́gbẹ́ kan. Ah, ó ló sọ pé ara òun ti kún ni o, òun fẹ́ yìnbọn ni o. Lọ́rọ̀ kan o, déédéé ìbọn tó yìn báyìí orí ara ẹ̀ ló yìn sí o.
Ah, Kí ni ìwọ gan kọ́ tí ò sí bí?
Ó travel ni, má ṣàlàyé ẹnu ẹ.
Ẹ wo, mo dúdúdú, mo bẹ̀, mo ní kò tiẹ̀ jọ kó jẹ́ kí n lọ yọjú sí mọ́mì mi o, kó tiẹ̀ jọ kó ṣe kó mọ, mo bẹ̀ tí ṣe ló ó ti ẹ wò ó bọ́ǹdù mi, ó wá bọ́ǹdù mi lọ sílé ẹni. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ṣàánú mi.
Àbẹ̀ kò gbọ́ ni.
Ẹ ṣáàjọ
Ọ̀dà bẹ́rù bá kòkè tó bá kanlẹ̀, ó tún níbi kan àgbé sí. Ọ̀nà àbáyọ wà.
Mi jẹ́rìí ẹ̀yìn.
Ọ̀nà àbáyọ tó wà ní pé arákùnrin tẹ́ ẹ pè láfẹ́sọ́nà yìí kò gbọ́dọ̀ jáde kú ònú ilé yín o.
Ibi tí báwo?
Kódà bó ṣọgbọ̀n ọdún ló bá fi wà nínú ilé yín, kò gbọ́dọ̀ kú òun bẹ́ẹ̀.
Ẹ gbọ́ bàbá, ọmọkùnrin iṣẹ́ tìlú ìgbòde ni àwọn ẹbí ẹ máa máa wá ṣe máa tì mọ́lé. Ẹ bá ń wá solution mi ẹjọ́.
Kí ni jẹ́ bí ẹ̀ ń wá? Ẹ wo, èmi kíní yọ ọ̀pẹ ìjàyè, bí n bá fẹnu mi gómìn jẹ fún ọmọ jẹ, bí n bá sọ fún ọ pé n tí fáwìrè bó o bá ketí ikú sí tó ọ̀gbọ́ ẹ̀yìn, gbogbo ewu tó bá sì ṣẹlẹ̀ sí ẹ̀ ń bẹ̀ àbí tó bá dé bẹ́ẹ̀ lẹ́yìn tó bá ti kọ̀ tó lóògbọ́n tí fáwí, ìwọ ló mọ̀ pé wọ́n ló forí ara rẹ wá o. Bó bá kú ò lákàtà yín, ewu tó wà ń bẹ̀ ó pọ̀ o.
Ó dà, mo ti gbọ́ láti mọ́lé, ṣùgbọ́n ṣá láì ṣẹ̀ṣẹ̀ bímọ òkókó kábíyèsí ní tọ́gẹ́ndé Ọlọ́run bẹ́ẹ̀ ní tọ́mọ òkókó wọ ẹlẹ́dàá mi.
Ìyá mo yọ, ìyá mo yọ wá láti.
Má fi òdì ọwọ́ gbá ẹ ní etí o, má fi òdì ọwọ́ gbá ẹ létí o. Ó ṣoṣo gbọ́ nǹkan tó ní ká ṣe, wọ́n ní tá bá ti ṣe wọ́n ló parí. Ṣùgbọ́n sọ fún wa kí ló dé gan náà, wọn náà ló kó mi sí.
Ǹjẹ́ kí ìṣàbámọ̀ lágbẹ̀yìn ọ̀rọ̀ kò yé mi o, máa wà mí lọ, ṣe bí wọ́n lọ́lọ́.
Èmi bá sọ pé ká fi òpin sí underage relationship down back kiri.
Mo yọ̀ ṣòro yẹn. Kí ló dé tó jẹ́ pé ìwọ kan náà ló máa lọ wájú, ló máa lọ ẹ̀yìn, ló máa lọ wájú, máa lọ ẹ̀yìn all the time? Aago mélòó la fẹ́ stop relationship wa sí? Ṣé èèyàn máa ń kó sínú odò kó tó máa ké bí òtútù ni?
Chairman, ẹ mọ̀ pé ṣùgbọ́n mi, ọ̀rẹ́ mi ni, òun ló dẹ̀ mú mi wá sí company. Kó má lọ dàbí pé mo fi ọ̀bẹ ẹ̀yìn jẹ́ ńṣu ni mo ń rò ó.
Ṣòro ohun tèmi máa ń sọ nípa ẹ̀yìn, kí ló ń jẹ́ pé òun fọ̀bẹ ẹ̀yìn jẹ̀yàn ṣù? Agreed, ọ̀rẹ́ ẹ ni, èmi ò mọ̀ pọ̀ rẹ̀ nìyí kó tó mú ẹ wá. Káyọ̀ pé mo mọ̀ ní pé yóò ṣe é ṣe kémi náà máa kẹnu sí ẹ, but mo ti toast ẹ, o ti gbà. A ti ń ṣeré ìfẹ́ for long. So nígbà tí ìfẹ́ iṣẹ́ wa ń gbilẹ̀ lọ́kàn tèmi, ìwọ wá ní ká fi stop sí. Ṣé ìyẹn ò ti yé ẹ wípé oníkálukú ló mórí tiẹ̀ wáyé? Kádàrá Kẹ́hìndé yàtọ̀ sí ti Táyé. Ṣùrùbọ̀mí ó ń ṣayé tiẹ̀, Mọ́yọ̀sọ́rẹ́ ó ń ṣayé tiẹ̀. Tí Ọlọ́run bá tó bá jẹ́ pé mi àti ẹ lọ́lọ́run kọ pọ̀, wàá torí ọ̀rẹ́, wàá gbé kádàrá tiẹ̀, wàá gbé fẹ́lómi or what?
Chairman, ẹ̀rù ṣì ń bà mí nù. Tí ṣùgbọ́n mi bá lọ mọ̀ ń kọ́, tí ṣùgbọ́n mi bá lọ mọ̀ ń kọ́, ẹ̀rù ń bà mí o.
Wòbí wòbí wòbí, ṣùgbọ́n mi ò lè mọ̀. Tó bá dẹ̀ mọ̀, ìwọ ni number one, ó wà ahead. Whatever happens, kò sí ohun tó lè ṣẹlẹ̀, ìwọ ni máa wà lẹ́yìn ẹ̀. Simple.
Ẹ̀mí mi.
Yes. Ó dẹ̀ ń pé o mọ amount of love tí mo ní fún ẹ̀gbọ́n pàápàá. Bóyá ẹ̀ lè ṣe ń sọ gbogbo kọ́ńtàkọ́ńtà yẹn. Mo ti nífẹ̀ẹ́, mo ti nífẹ̀ẹ́ náà. Kò sẹ́ni tó ń gba kàtà lọ́wọ́ akitì. A kì í gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
My chairman.
That's my baby. Relax, fọkàn ẹ balẹ̀. Love tí mo ní fún ẹ ti ju ti ṣe kí náà ti ń pè ṣùgbọ́n mi lọ. Ó ti ju tiẹ̀ lọ. Má tiẹ̀ máa dárúkọ ẹbí tó bá wà. Àwọn ò yẹ kó mọ iye ara ẹ̀. No problem. Baby, má ṣe, má ṣe.
Ẹ fún mi ní 1 minute. Ẹ jẹ́ kí n tún.
Trust you.
Òwú ìyá gan. Kí ni mo fi jọ màmá mi náà? Ṣé wà tó dára ní àbí wà òṣì?
My chairman. Kí ló fọ́n ni, kí ló ń pa yín lẹ́rìn?
Ìwọ náà ló ń pa mí lẹ́rìn. Ọ̀rọ̀ ẹ náà ló ń pa mí lẹ́rìn mo yọ. Honestly, mo mọ̀ pé kò sígbà tó ò ní rí nǹkan kan wí.
Ẹ á fúnra wa l'appointment rí, kò keep to time. Over 30 minutes tí mo ti débì rè tí mo ti ń dúró díẹ̀. Ìwọ dẹ̀ ló ń sọ fún mi pé kí n má delay o, kí n má disappoint o, you have somewhere to go. Ìwọ náà ló tún pẹ́ débí. Ó wá ní kí n má rẹ́rìn. Tí n bá dẹ̀ bí ẹ̀ ń sìn, mo mọ̀ pé wàá rí nǹkan kan sọ.
Ẹ̀yin náà mọ problem mi as usual. Ṣebí ọlọ́kadà tó gbé mi léni, ó jù mí sí kànáà tán báyìí, díẹ̀ ló kù. Báwo lẹ máa ṣe feel kán wá sáré pé wọ́n ti ju Mọ́yọ̀sọ́rẹ́ sí kànáà o? Mo bínú gbọ́kadà ẹ̀mí ni tí mo sáré bọ̀.
Ó dẹ̀ ní má rẹ́rìn. Mo kú òní rẹ́rìn yìí, ta ló máa bẹ́yìn ẹ̀? Ọ̀kadà again. Ah. Anyway, mo ń dúró de ìdá tí gọ́ọ̀mẹ̀ntì máa ṣe fún lórí àwọn ọ̀kadà people because mi ò lè imagine kí n kàn gbọ́ pé ọ̀kadà dédé bí ẹ ṣubú, ó la ìmọ́lẹ̀, ó mú un bẹ̀ gẹ́gẹ́ bọ́n ṣe máa ń ṣe káàkiri. Bóyá wọ́n máa compulsory wọn kọ́ máa dé helmet nísìnyí o, bóyá wọ́n dẹ̀ máa jẹ́ ọmọ traffic code ní o, I don't know. Mo mọ̀ pé wọ́n ṣàwá nǹkan kan ṣe sọ̀rọ̀ wọn. Anyway, ìwọ ti kúrò ní ẹgbẹ́ ọlọ́kadà látẹ̀yìn lọ. Kí ìka tiẹ̀ rí. No, yes.
Ah!
Yes.
Oh my God.
Yeah.
My God.
It's for you.
Gemma.
Baby. Just come on, baby. Yeah.
Oh my God, I have a call.
Yeah.
Oh, Gemma.
It's for you.
Oh, báwo ni mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín?
Mo ní o má máa dúpẹ́. Anything tí mo bá ṣe fún ẹ, Ọlọ́run fún mi ní okun àtagbára àti ṣe ni. Are you okay?
Hey, you are God sent. Ṣé mo ó dàbí kí n máa fò sókè, ó dàbí kí n máa jó. Thank you, darling. Ẹ ṣé, ẹ ṣé gan. Ah! Ju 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 ju. Hey! Jaba.
Ẹ jẹ́ ọ̀dọ̀ máa celebrate ẹ fún mi.
Ah, a ti ń celebrate ẹ báyìí báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ká gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Ká gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ màmá mi ṣàwòrò. Èmi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo file yìí, ìgbà tí màá fi true lánàá ẹ ti close. GM.
Gbé fáìlì yẹn sílẹ̀ kó bọ́ta.
Ah, kí ló dé? Àṣàjàtì.
Excuse me, mo ní o gbé fáìlì yẹn sílẹ̀ kí o bọ́ síta.
Kí ló dé?
Mo yọ̀ sọ́dọ̀ àbí kí ló ṣe korúkọ ẹ? Get out.
Kí n get out? Bá mi wo file ẹ dẹ̀ ní get out, ẹ ní get out.
Ṣé o fẹ́ gbọ́? Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ ẹ̀dìyẹ. Àfìgbà tó rí pé o padà gba kí yẹn, o gba kí mọ́tò yẹn àbí? Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ ẹ̀dìyẹ. Gbogbo àwọn ti mọ̀ nínú company yìí pé òun fẹ́ chairman. Ìwọ tí mo gbé lẹ́yìn, ó fẹ́ fẹ́ yín náà gé mi jẹ. Tó wá síbí báyìí, tó dé lè ṣe pẹ̀lú dọ̀tí. I clothe you. Mo clean ẹ up tán, ìwọ. Nílé iṣẹ́ yìí, máa jọ ẹ́ lójú. Máa jẹ́ kó mọ̀ wípé ají ṣe bí Ọ̀yọ́ ni mí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan kan. Ó kú tí one. Máa lé ẹ iléeṣẹ́ yìí níta. Máa tún deal pẹ̀lú ẹ. Máa deal pẹ̀lú ẹ seriously. Wàá gbà.
Ó kú what? Ìwọ kú tì. Wá kọ́kọ́ gbọ́ná, ó máa kú. Yeah, ṣó tí wọ́n mọ ìkejì ni wípé ṣé wọ́n ń ṣèkan rẹ́nu ẹbí yín ni? Ìgbà tí mò ń fẹ́ highest money tó máa fún mi 50K, 20,000, ó mọ̀ ju yẹn lọ. Mo wá pọ̀ sókè tajà mi, mo gbọ́jà mi lọ síbi tí wọ́n ti appreciate mi. Ìwọ ó wá ní afẹ́fẹ́fẹ́ orífùwẹ́, ó wá ń bè mí lérí pé ó máa deal pẹ̀lú mi. Now listen, ṣé wọ́n ti ẹni tó ní mò ń fẹ́ chairman? Ṣé o mọ̀ pé mo ti di chairperson ní company yìí ni? O mọ̀. Now máa gbọ́, sórí tí o bá careful pẹ̀lú èmi, mo yọ̀ sọ bẹ́ẹ̀ aláti ṣe pẹ̀lú end result tí mo mú wọ company, wàá bá mi lórí sí ìtẹ́ lọ́la tí o bá careful. Ṣé wọ́n bí o máa kú tí tó ń sọ yẹn, ọjọ́ kú ẹ ti wá pé báyìí, o máa kú, mo dẹ̀ máa sin ẹ. In fact, tó bá ṣe é ṣe gan, máa jogún ẹ. Rubbish.
O realize pé GM ló ń sọ̀rọ̀ sí yẹn.
Ṣọ́ ara ẹ. Báyọ̀, mo kàn ń respect ẹni tó mo bá ẹ níbí, ṣùgbọ́n respect ẹ̀yìn aṣọ respect tó wọ̀ ní tí mo wọ̀ fún ẹ yẹn, mo ti fà á ya ní àti èní lọ.
Ọjọ́ tó bá tún bẹ̀bẹ̀ bó ṣe bẹ́ sí mi ní èní, wo wàá lùsì iṣẹ́ ẹ̀. What rubbish.
Ṣé èmi ló ń pariwo mọ́ ní ọ́fíìsì mi yẹn?
Èmi lè gbọ́kọ lọ́wọ́ ẹ̀gbọ́n mi ò ṣàwòrò. Èmi lè gbọ́kọ lọ́wọ́ àbúrò ò ṣàwòrò. Èmi lè gbọ́kọ lọ́wọ́ pàdí mi ò ṣàwòrò. Èmi lè gbọ́kọ lọ́wọ́ ọ̀rẹ́ mi ò ṣàwòrò. Èmi lè gbọ́kọ lọ́wọ́ ọ̀gá mi ò ṣàwòrò. Ojú ti là, ojú ti dá láyé ò ṣàwòrò. Ojú ti là, ojú ti dá láyé ò ṣàwòrò.
Àwọn àtọ́ nínú ilé jọ̀rọ̀jọ̀rọ̀ yìí. Ṣó rí pé kò sí èrè kankan nínú I love you? Kò sí èrè ń bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àgbàdẹ nìyẹn. Tí ò bá ṣẹ lówùúrọ̀, ó máa ń ṣẹ lọ́jọ́ alẹ́ ni. Wá gbọ́ mi o, sórí géèmù tí mo fẹ́ kó máa gbá nílé ayé ẹ̀, géèmù owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ ni mo fẹ́ kó máa gbá. Ṣọwádìí ṣíàmánì yìí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ná owó fún ẹni, kò í ṣe nǹkan kan fún ẹ rárá o. Ṣó mọ̀ pé ilé yìí ó ní ká máa gbé fúngbà díẹ̀ ni, ó sì máa padà yọ̀ǹda ẹ̀ fún wa, tó tún sì máa tún kọ́lé míì fún ẹ.
Ó wà mí.
Wá gbọ́ o, ṣé bó o sọ fún mi wípé àwọn kan ń bínú wípé ìwọ gba ṣíàmánu lọ́wọ́ àwọn? Ṣé ìwọ mọ̀ pé bí tẹnì kò bá bàjẹ́ tẹlòmíì ò ní dáadé? Ṣọ́ra àsìkò tó wà nú ẹ̀ṣì, àsìkò tó máa bẹ̀rẹ̀ sí ní lo chairman neat ni àwọn bíi ti báwo. Kò síyàwó ilé ẹnu ẹnìkankan yìí, jọjẹ ló ní ilé ayé, jọjẹ ló láyé. Wá gbọ́ o, Ọlọ́run tún wá lè sọ wípé kó padà fún wọn lórúkà.
Mọ́mì, kó fún mi lóòka yẹn gangan ní kókó.
Ìwọ fẹ́ òrùka?
Bẹ́ẹ̀ ni mọ́mì, òka yẹn gangan gangan òun níṣẹ́. Ah.
Ní agbára Ọlọ́run, lágbára àwọn alálẹ̀ ilẹ̀ yìí, ó máa gba òrùka. Lágbára Èdùmàrè, ó máa gba òrùka. Bíbélì ń gbọ́, wàá gbòrùka. Kùránì ń gbọ́, wàá gbòrùka. Lágbára Ọlọ́run.
Àmín. Mọ́mì, tí mo bá lọ mistakenly fi inú ìṣe oyún tí mo bímọ fún chairman.
Dondosh. Dondosh. Kí ló fẹ́, kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n wá sọ fún yín pé oúnjẹ ti jiná.
Ṣé kìí ṣe pé o tún ti fi iyọ̀ já oúnjẹ nínú ilé yìí? Tó bá tiẹ̀ fi iyọ̀ já oúnjẹ, màá lù ẹ́ lálùbọ́lẹ̀ ní ṣọ́ọ̀bù, kò sẹ́ni tó lè gbà ẹ́ nínú ibi tó wà yìí, àfi kí n lù ẹ́ pa pátápátá. Ó ṣì kú iwájú mi, kó lọ sẹ́ẹ̀tì tébù fún mi, kó jẹ́ ń jẹun gidi sọ́kùn mi.
Dọ̀ndọ́ọ̀sì gbà ni wọ́n mọ́mì lóòótọ́ tí mò ń sọ̀rọ̀ kí dọ̀ndọ́ọ̀sì tó wọlé. Tẹ́ bá lè bá mi ṣe tí mo fi inú mi lóyún tí mo bímọ fún chairman. Ah, ẹ wo ayọ̀ wáṣẹ́ ó ti wá dé fúlì ni. Mọ́mì, ilé tí ọkùnrin yẹn ní nílùú tàwa kò ṣọ̀rọ̀ méje, ó ní burúkú owó.
Sórí tí Ọlọ́run bá wá jẹ́ wípé kó wá fún ẹ ní òrùka yẹn, á jẹ́ wípé olórùka ti gbòrùka nìyẹn. Kí gbogbo àwọn dọ̀ndọ́ọ̀sì, gbogbo àwọn gbẹ̀gbẹ̀ tì, kí wọ́n lọ kán lọ jókòó síbì kan nìyẹn.
Dọ̀ndọ́ọ̀sì.
Sórí àwọn ilé ṣe àwọn ìrún ìdí ìgò ni wọ́n. Gbogbo irú àwọn ilé ẹ̀kọ́ ló máa fọ́kọ̀sì o. Fọ́kọ̀sì ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ lórí àwọn big big gan, àwọn olówó, àwọn olówó ńláńlá, àwọn ni kó máa tẹ̀lé. Ayé tí ẹ̀sìn ò dẹ̀ jẹ, ìlú díẹ̀ máa jẹ. Gbogbo ohun tèmi ò ṣe, tí mi ò rántí ṣe, tí mi ò rẹ́ni kọ́ mi ṣe, èmi tí ń kọ́ wọ ni wàá jẹ jù bẹ́ẹ̀ lọ. Ìdùnnú mi ló jẹ́, nǹkan tó bá ti fẹ́ ni máa ṣe fún ẹ. Ṣé o pé tí má ti ń crack brain mi báyìí, ṣé o mọ̀ pé kò sí ní tó fẹ́ tí ò ní jáde láti
It don happen.
Fọkàn balẹ̀.
Òní ń bá mi lóní àlọ́ tipátipá. Bẹ́ẹ̀ ni òní ń bá mi lóní àlọ́ tó ní dandan.
Yàtọ̀ gan-an lẹ́nu ọjọ́ mẹ́ta, ó tiẹ̀ ti change. Ah, ìyá ọ̀dá lára o, ìwọ náà rí bí àwọ̀ ẹ ṣe ń ó ga o.
Ṣùbọ́mi. Na you now, ó mọ̀ pé wọ́n ni.
Yóò máa sọ bẹ́ẹ̀ mọ́, ọlá Ọlọ́run, ọlá Ọlọ́run. Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ máa o.
Ẹ jọ̀ọ́, mo béèrè Báyọ̀.
Báyọ̀. Ọ̀rẹ́ mi, jọ̀ọ́, ta ló ń pè ní Báyọ̀?
Ẹ jọ̀ọ́, ta ló ń jẹ́ Báyọ̀?
GM.
Oh, GM Báyọ̀. Ẹ jọ̀ọ́ madam, ta lẹ́yìn?
Èmi nìyàwó ẹ̀.
Wúù, ìyàwó wọn.
Oh, very good. Friendship mi, ó ṣe bá wọn pé GM lórí intercom.
Ọ̀rẹ́ mi, ó jẹ́jẹ́ lọ fẹnu jíṣẹ́.
Ó better. Sọ fún wọn wípé ìyàwó wọn ń béèrè wọn.
Àbí ẹ jọ̀ọ́, ẹ dúró, mọ́ ń bọ̀.
Má pẹ́ o. Ah, madam, ẹ jọ̀ọ́, ẹ ṣe rọra dúró báyìí. Ẹ dúró, ẹ dúró sí ìwé. Okay. Ah! Oh, ẹ má fẹ̀yìn ti table. Èèwọ̀ wa ní nílé iṣẹ́ yìí, wọ́n fẹ̀yìn ti table nílé iṣẹ́ wa. Tẹ́ bá máa dúró, ẹ dúró straight with your hands straight. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ah, láì ṣe pé ẹ̀yìn ń dùn yín. Àbọ̀ ọmọ ọdún mélòó náà sì ní tẹ́ ṣáà ń fẹ̀yìn ti table kiri. Oh.
Ṣé mi ni wọ́n ń wọnú sí? Enough of this rubbish. Báyọ̀!
Kí ni? Madam! Madam! Oh! Ah! Ẹ àwọn obìnrin yìí máa burú o. Wọ́n greedy. Ah! At least ìyàwó la pè wọ́n, wọ́n á fọwọ́ múlé dání. Àwa dè máa ṣe ti ọ́fíìsì. Àtúrọ̀ àṣàwà wọn àwa wọn lọ lé náà. Ah! Ṣó fẹ́ sọ fún mi pé GM ò sáfún tó ní àbí kí ló ń wá lọ́fíìsì? Ẹ́ àṣetán ó gbé kí ló sì pè náà afro sórí bí irun tó táyé ti kẹ̀yìn sí irun 1970s, ó wọ àǹkárá rárá kan wá lóun béèrè GM. Torí kò tí ì bá ẹ rárá, tó bá bá ẹ wá wá bí gbà lọ. Nonsense.
Ẹ máa kọ́ ọ̀n. No, mo ń bọ̀, máa pè ẹ́ later, máa pè ẹ́ later. Máa pè ẹ́ later ṣẹ̀ wọ́n máa rọ̀ tí bá ti wà ókè, màá ní kó kọ́ ọ̀n fáìlì ẹ̀ gòkè.
Báyọ̀, kí ló ṣe ẹ́ látijọ́ yóò burú?
Mo yóò sọ ni. In fact, torí mo ṣe rí ẹ̀ ń sìn, ó yà mí lẹ́nu. But àwọn bẹ́ẹ̀ sọ ń gbà kan, kò try kò understand, kò ṣe títí wa. Onírọ́ ni, onú fẹ́ jẹun sókè. Ṣé kò dẹ̀ ti jẹun sókè? Kí ni problem ẹ?
Ah, Báyọ̀, ó burú. Ó kì í gbàgbé ọ̀rọ̀. Ṣé o mọ̀ pé àwọn bàbá yẹn, wọn ò mọ̀ ṣe bí ẹ̀yin boys yìí nìyà? Sórí, mo kàn miss ẹ ṣáá. Bàbá mi wá ṣe mí bíi kí n rí ẹ, kí n rí ẹ. Mo wá ní kí n wá bá kí n.
Ẹ mo understand ẹ, but ṣó mo ṣe máa máa ronú sí ọ̀rọ̀ ẹ yẹn ni.
Kí ló ń ro mi?
Pé mo ṣe máa máa ronú sí ni.
Kí ló ṣé wo mọ̀ pé chairman mi rí ṣètò ẹ? Kò lè ṣètò ẹ náà.
Nígbà tí wọn náà mọ̀ ẹ́ tẹ́lẹ̀, kí ni nǹkan tó wá, kí ló wá lọ bẹ̀?
Gbàgbé ẹ. Ojú tó ti mọ ni rí ò lè sọ pé òun ò mọ rí, and once débẹ̀ ẹ́ ó forever lọ síbẹ̀.
Ẹ mo
Wẹ́ẹ̀! Kí ló dé?
Ṣé irú àwọn rubbish ilẹ̀ ṣe ní ọ́fíìsì?
Ẹjọ́ ẹjọ́. Madam, look here. Báyọ̀. Má tì mí tìkùtì, kí ló tó ń tì mí? Ẹ́ kí ni mo fẹ́ fi ẹ ṣe? Mi ò ní ìdẹ, mi ò ní ìdẹ rárá. Madam, mo ti true pẹ̀lú ọkọ ẹ̀. Ọkọ ẹ nìyẹn, àjẹkù mi ni, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Mo ti filẹ̀ fún ẹ. Skill.
Lẹ́nu wọ. Báyọ̀, ṣé o gbọ́ ohun tó wí? Báyọ̀ ń lé, ṣé o gbọ́ ohun tó wí?
Ẹ ní sùúrù o. I can explain.
Ìkà ni ẹ́, olójú kòkòrò ni ẹ́. Ṣé bó sọ pé àwọn tó ga ló ń fẹ́? Ṣé ọmọ yẹn ga tó mi ni? Ó dẹ̀ ní àwọn tó rúrùmùrùmù bí ti tẹ̀mí yìí ló ń fẹ́. Ṣé ọmọ yẹn fẹ́ ọ̀sára tó mi ni? Bàbá Tọ́pẹ́, bàbá Bọ́láńlé, bàbá Ṣadé. Ṣé ìwà tó ń wí ṣódà káwọn ọmọ ẹ̀ bá rú àwọn ìwà yìí lọ́wọ́ ẹ̀? Tí máa fi ìfàyàlóyà ṣépè fún ẹ, wàá rí ìwọ́gbọ́n lọ ní. Láfíà gbogbo ìyà tí mo ti bẹ́ẹ̀ jẹ tán, ìwọ lójú kòkòrò ànáfíà. Kí ló fẹ́ tí mo fi tẹ́ ẹ lọ́rùn? Wàá bá mi lé.
Ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀. Oṣù mi àbí? Àyẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ká gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Ká gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ màmá.
Mọ́mì.
Bàbá mi.
Ó tún lọ pé mọ́mì ẹ̀ wá ní.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun. Ẹ wò, a máa rí yín bá lágbára náà. Òkè òkè báyìí lọ́wọ́ yín máa máa lọ. Ẹ ní mú àyípadà sí burúkú láyé yín mọ́. Ẹ ṣé, mo dúpẹ́. Kódà kí ọjọ́ ọmọ ìyá yẹn kó jọ ọmọ bàbá yẹn, mi rò pé ó lè ṣe ohun tó tó ń tẹ̀ ń ṣe inú ayé yẹn. Ẹ ṣé bàbá mi.
Ẹ wò, nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lójoojúmọ́, ìjọ ọ̀la tó fẹ́ fi ìdúpẹ́ yẹn sílẹ̀.
Ṣe rí késekése lẹ́yìn rí nínú oore tí mo ṣe fún Mọ́yọ̀sọ́rẹ́. Kàsàkàsà ń bọ̀ nítorí wípé ọmọ kan ṣoṣo bíi 25 òun ni Mọ́yọ̀sọ́rẹ́. Yorùbá ní kàkà kí n bí ẹgbàá ọ̀bùn, kí n kúkú bí ọ̀kan ṣoṣo tí ó yẹ mí. Ṣe rí ọ̀kan ṣoṣo ni mo yọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹbí ẹ̀kọ́ ó dẹ̀ tún wá túnra ẹ̀kọ́. Ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò lérò wípé màá fẹ́ yàwó mi yàtọ̀ sí yàwó ẹyọ kan tó wà nínú. Ṣe rí jọ́ tí mo ti pàdé Mọ́yọ̀ lọ́kàn mi sọ fún mi pé ìyàwó mi á di méjì.
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣẹwárí bẹ́ẹ̀ ṣe lè rí ọmọ mi gẹ́gẹ́ bí ìyàwó yín? Ẹ wò, èṣù ní yà yín, ọ̀tá ò ní kó sí yín láàárín. Á bí ọkùnrin fún yín, á bí obìnrin fún yín lágbára Ọlọ́run. Ẹ̀yin báyìí ni màá fi pọn ọmọ yín lágbára Ọlọ́run.
So nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ ǹsìn, tó dẹ̀ jẹ́ pé à ń plan láti tún ra àwọn oríṣiríṣi nǹkan bọ̀ wá fún yín tá a bá ń bọ̀ ní London, àbí kò sọ fún yín pé mo ti gba visa fún yín?
Gbogbo pé tí mò ń dá tí ìlú ìbò yẹn náà kùn, ó lè gba físà fóun, ó lè tún lè máa sanwó tíkẹ́ẹ̀tì pé máa lọ lóyìnbó ọ̀sẹ̀ 2. Èmi tẹ́ pé tó bá ń sọ̀rọ̀ lóyìnbó tẹ́tẹ́lẹ̀ báyìí, tí wọ́n bá lóun fẹ́ lọ fódìdí ọdún 5, máa nílò ọdún 10 tó lọ́hùn dùn wọ́n mi bí ṣe máa ń gbọ́. Ṣùgbọ́n lọ́sẹ̀ 2 péré yìí, owó ló ń jẹ́ bẹ́ẹ̀.
À ń lọ lọ́la ní agbára Ọlọ́run. Ká tó lọ, ó ti ṣàlàyé nǹkan kan fún mi. Owó oúnjẹ yín fún ọ̀sẹ̀ 2 tá a bá lò àti extra money tá a máa fi sílẹ̀, ìyẹn ti wà ńlẹ̀.
Èmi mà ti ń jẹun púpọ̀, ń jẹun púpọ̀ o. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Mo yọ̀ sọ́rẹ́, ó yá, lọ gbóúnjẹ ọkọ ẹ̀ sórí tébù, lọ set table, lọ set table. Àṣẹ̀ṣẹ̀ sóúnjẹ tán ni, oúnjẹ gidi àṣẹ̀ṣẹ̀ tán ni.
Máa jẹ́.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Èṣù níyàwá àní dààmú lágbára Ọlọ́run.
Mo yọ̀ sọ́rẹ́ náà ń ṣọmọ bẹ́ẹ̀, ọmọ dáadáa ni, ọmọ dáadáa.
Kí ni? Kí ni? Dondos, Dondos, kí ló dé o?
Wọ́n lọ fẹ́ jẹun. Mo ní wá sọ fún yín pé dining table ti ready, sir.
Oh, I see. Okay, mo ń bọ̀.
Ìjà ti gbọ́. Wo kò fomi tó tutù síbẹ̀ o. Ṣé ẹ̀ ló wá ń bọ̀ kàtàkàtàkàtàkàtà tó ń rí ibi alákùn? Jọkúrẹ́ lọ, òmòjú òmòrò mọ̀ pálejò ọkọ ọ̀gá ẹ̀ ló wà lórí ìjókòó yẹn. Ọkọ ọ̀gá ẹ̀ wà lórí ìjókòó, ó ń ṣe kàtìkàtì.
Ó wá jíṣẹ́ ní ẹ̀ máa wọlé. All right, okay. Okay, all right. But sorry, madam, ta ni ẹni ìgangan?
Kókó wa ni ọmọ ọ̀dọ́ ni gbà táwọn ọmọbìnrin títí títí títí, àwọn obìnrin tó máa ń gbà house girl tó máa ń gbà àárí.
No.
Sọ bá ṣe introduce
No, ó dáa, ó dáa, ó dáa.
Wọ́n lọ́kùnrin ló dájú.
Ah, ó dáa for changes. Ó dáa kí wọ́n máa change ọwọ́, ọkùnrin náà máa. Àwọn ọkùnrin kan dẹ̀ wà tó jẹ́ pé caterer gidi ni wọ́n.
Ah, ìlú Ìjẹ̀bú.
Wọ́n mọ̀ nípa iṣẹ́ catering yẹn gan.
Ó ń ṣe ìjẹ̀sùn báyìí ní ìgbà ní àbúyọ̀ sọ́bẹ̀ báyìí.
Iṣẹ́ tọkọ ni. Iṣẹ́ tọkọ ni. Ah.
Tó dùn. Ọmọ tó dùn máa para rẹ̀. Ọmọ tó dùn máa ṣèrà rẹ̀ léṣe. Ṣó o ti gbàgbé o òwe àgbà? Ọmọ tó dùn ni ó para ẹ̀. Sweet baby ni ó ṣera ẹ̀ léṣe. Wàdùwàdù kò ló lé ayé gbọ́. Gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà o. Ojúlóge ẹwà púpọ̀, ọmọ tó dára, ọmọ tó dùn. Ikú ogun nípa kíkanjú, ikú odò nípò òmùwẹ̀, ikú ẹwà nípa tìláwí. Ọmọge.
Dúpẹ́, báwo ni? Níbo ló ti ń bọ̀?
Ilé náà mo ti ń bọ̀. Bọ̀dá mi, ẹ̀yin ni mo wá rí.
Ṣé kò sí?
Lọ sọ́fíìsì bàbá Tọ́pẹ́ ni bàbá bá ọmọ kékeré kan lórí ẹsẹ̀ wọn. Bọ̀dá mi, wọ́n wọ́n mi, kò sí nǹkan tí wọ́n ò fi mí wé tán. Bọ̀dá mi, ìyá yìí jẹ mí lọ́jọ́ náà. Nígbà tí bàbá yìí máa délé ni mo ṣe oore fún, kò sọ ohun tí mi ò bá fà. Oye lóru ọjọ́ yẹn ni ẹ ló jí mi ló nẹ́rù ló ń ba òun. Ipò ọmọ náà máa lérí sí òun. Lọ́dọ̀ ọmọ yẹn sọ fún òun pé ìwọ Kútì one, alọ́nà Kútì.
Consider yourself dead. Bọ̀dá mi, ẹ gbà mí, ẹ má sọ mi dòpọ̀ ọ̀sán
Ó ti tó, ó ti tó, ó ti tó. Mo fẹ́ kó fọkàn rẹ̀ báyìí. Ó mọ̀ pé àjù méjì lọ lọ́dọ̀ ìyá wa. Ṣóyè ẹni tó bá dẹ̀ sọ pé a máa kú, a máa nìṣó síwájú wa ni. Ṣóyè mo ní bàbá kan. Bàbá yẹn ó gbóná gan. Ó mọ nǹkan tó jẹ́ ń sá fún. Oògùn ìta nìkan ló máa ń ṣe. Bá dẹ̀ sọ pé àṣògùn ìtààmú, ẹni tó máa jẹ́ abẹ́rẹ́. Ṣóyè ẹni tó bá dẹ̀ sọ pé a máa kú, ó máa nìṣó síwájú wa ni. So nǹkan tó máa ṣe ń sìn ni pé máa mú ẹ lọ sọ́dọ̀ bàbá yẹn. Níbẹ̀ kó gbé ẹ̀mí ẹ sókè. Má bọ́kọ ẹ fa wàhálà mọ́, kó fi ọkàn ẹ balẹ̀. Ṣùgbọ́n títí ọ̀sán máa pè é, àwa bá mi lé àjọ lọ́dọ̀ bàbá yẹn.
Bọ̀dá mi, ẹ ṣé.
Ó ti tó. Àà, níbo ló ń lọ sìn?
Ń padà sílé ni.
Dódé mi jẹ́ ní tí kájọ máa lọ.
Ọmọ tó dùn máa ṣe ra rẹ̀ léṣe. Ṣó o ti gbàgbé o òwe àgbà? Ọmọ tó dùn ní ó para ẹ̀.
Mr. Dodos, Mr. Dodos, ó lè bọ́ ọ̀nà dìdìrín yẹn tó ń ṣe yìí. Dúró, ó di ẹ̀mí ló ti máa ṣàlàyé fún ẹ wípé ó gbọ́dọ̀ fi abọ́ ìgbóúnjẹ fún mi mọ́. Ṣé mi sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ẹ má bínú.
Ó ṣe lára wọn tó nìyẹn. Kó tó gbóúnjẹ wá ń sè, ṣe bí mo ní kó mú júìsì wá fún mi. Júìsì yẹn kọ́.
Juice ti tán fridge.
Bí àlọ́ lè gbọ́n mọ́ láyé ẹ̀. Mo ní kí nǹkan kan tó tán nínú ilé. Mo ní kó máa sọ fún àpá méjì ló kù o, ẹyọ kan ló kù ká lè mọ̀. Yàgò lọ́ba mi rẹ̀ yọ kan wá tó bá tutù dáadáa. Ó gbọ́dọ̀ pẹ́ o, ilé gan kalẹ̀. Ìyá lọ kíákíá kíákíá. Máa kó oúnjẹ tí fẹ́ jẹ́ tutù o.
Kí lẹ́ni kí n rà?
Wẹ́ kì í ṣe jẹ́ juice. Lọ ra juice wá fún mi.
Níbo?
Ibi tó bá wùn ẹni kó wá lọ lọ́tẹ̀ yìí. Bọ́ọ̀ kò rìn sọnù, bọ́ọ̀ kò rìn kú. Ṣùgbọ́n ibikíbi tó bá ti wà kó rìn sọnù lọ, ṣáàbẹ̀ mi mú juice wá sílé. Tó dẹ̀ tutù tó tutù dáadáa ni. Ó yẹ kó jáde. Àwọn Ìjẹ̀bú sọ pé bọ́ọ̀bọ̀ náà ṣó lọ́ọ̀kì. Ó ti lè bọ́ náà. Kó wá tún mi kọ́ lọ́jà rẹ̀.
Àrùn fẹsẹ̀ sí.
Kí ni?
La ò bá pélé yìí o. Àbá fọwọ́ fà á. Olùgúdẹ o. Gúdẹ kì í ṣẹrù ọmọdé. Àtàrí àjànàkú lọ̀rọ̀ tó délẹ̀ yìí o. Ta ni ó yọ ẹ́ nínú ìgbèkùn abo tó wà yìí o? Ó ti bọ́ sọ́wọ́, ó ṣe o.
Kó ẹjọ́ o, mọ́mì ló ní kí n lọ ra júùsì wá rẹ̀.
D1, na your boy, na your boy.
No dey see face. Your guy jujujuju.
Ẹni two face tó ń kọrin.
Face kọ́ ìdí bí àní tó sùn jàlá. Ká ló ṣẹ́ báyìí?
Can you see this guy?
Mo dáràn, mo dáràn, mo dáràn. Àbí Dayọ̀ kọ́ yìí ni D1 of London. Ẹ ṣé wọ́n kọ́ yìí ni? Ah, London la ló wà, kò tí ẹ yé mi gan, báwo ló ṣe rìnrìn ẹ? Ẹ.
Mọ́mì ti sọ pé wọ́n máa ń jiyàn gbé ní àdúgbò yìí, ẹ jẹ́ máa lọ.
Ayé màá ní ká o wa. Bọ̀bọ̀ ìwà wa jẹ́ kí la lè ṣe sí?
Kò ṣe mí, kò ṣe mí, kò ṣe mí.
Ayé màá ní ká o. D1.
Ẹ má kidnap mi o.
Kidnap ẹ.
Níbo lẹ kidnap mi lọ? Ẹ sọ fún mi ẹ jọ̀ọ́.
Lẹ́yìn mọ̀ ká ìdíjà D1.
Ẹ jọ̀ọ́ má tẹ̀lé yín.
Àrùn fẹsẹ̀ sí la ò bá pélé yìí o.
I will follow you. I will follow you.
Àbá fọwọ́ fà á. Olùgúdẹ o. Gúdẹ kì í ṣẹrù ọmọdé. Àtàrí àjànàkú Lọ̀rọ̀ tó délẹ̀ yìí o, ta ni yóò yọ ẹ́?
Past 2 days mo yọ̀ wá sọ́fíìsì, so mo wà concerned, mo ní kí wá béèrè lọ́wọ́ yín pé ṣé kò sí nǹkan kan.
Ṣùgbọ́n ṣé mo yọ̀ sọ̀rọ̀ ẹ̀ ò sọ fún ẹ pé òun fẹ́ lọ wo àwọn parent òun lábúlé ni? Nǹkan tó sọ fún àwa nìyẹn tàbí fún láyè.
Ẹ but ọ̀gá, àwọn parents mo yọ̀ sí lábúlé, bàbá ẹ̀ ti kú, kódà gan òun àti ìyá ẹ̀ lọ́jọ́ ń gbé.
But tó bá yẹ pé lóòótọ́ ni mo yọ̀ sọ̀rọ̀ ẹ̀ ò sọ fún ẹ kó tó travel, kò wá òkè. But ó ṣe pé aago ẹ̀.
Ẹ mo ti pe aago ẹ̀, in fact switched off, switched off náà ló ń sọ.
Wẹ́, jẹ́ ká ní sùúrù ká tó rí bí ọ̀la sọ̀túnla á resume.
All right, ẹ ṣeun.
Ẹ jọ, tó bá dé reception, ẹ bá ń sọ fún ọ kó máa gbé àwọn files yẹn wá jọ. Ṣùgbọ́n.
All right, ẹ ṣeun.
Take care. Lórí ẹni tó fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ló ń wá. Ṣé ó fẹ́ sọ fún mi pé òun ò mọ̀ pé Mọ́yọ̀sọ́rẹ́ tẹ̀lé chairman lọ sí London?
Ká gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Ká gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ màmá mi ò ṣàwòrò.
Àtọjọ́ 3 tá a ti gbé pàdé mi wá sí báyìí, bó ṣe ń wò náà ló ṣe ń wò ó. Wọ́n dẹ̀ fi yé wa pé àjẹbídán ní pẹ́ kí n bá ti. Ẹ wò ó, kò sí nǹkan kan, kò sí improvement látijọ́ tó ti wà.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Ohun tí ó ṣe wọ́n yìí, ohun tó lágbára ni. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ lómìn tọ́lọ́run ti parí. Ohun tí wọ́n kó yìí, àròbí ni wọ́n ti kó. A ní láti gba ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún wọn. Àdúrà tá a kọ́kọ́ ṣe fún wọn, a ṣe àwọn ọ̀ǹtù tí wọ́n ń pè ní ibtal zero. Wọ́n máa fi ń ba ìró àbí nǹkan tí ìbá kó látara obìnrin, wọ́n máa fi ń bàjẹ́ ni. So àwọn nǹkan tá a lò fún wọn yìí, wọ́n ń ṣu, wọ́n ń tọ̀, wọ́n dẹ̀ tún bì. Ó ti wá weak àwọn vein wọn. So kò jẹ́ kí wọ́n lè ní abẹ́ láti sọ̀rọ̀. So with time, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àdúrà tá a ti ṣe fún wọn, wọ́n máa wà okay pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Bàfà ẹ ẹni wọn weak, ṣùgbọ́n síbẹ̀ sí wọ́n kàn ń wò bọ̀ náà ní abẹ́ rí ẹ́ gbogbo brain wọn gan kò tiẹ̀ kò jí rẹ́, kò ti kú wọn mọ nǹkan tó ń ṣe. Ẹ̀wò ẹ̀wò ẹ̀wò, wọ́n kàn ń wò bọ̀ yẹn fà.
Ṣe rí ohun tó ṣe wọn yẹn lágbára, kí ni yẹn ti dọ̀ ọpọlọ wọn, ó ti kò jẹ́ kí wọ́n rántí nǹkan kan mọ́. So àwọn nǹkan yẹn bó ṣe ń ṣiṣẹ́ yẹn, wọ́n máa ṣe díẹ̀díẹ̀ tójú wọn máa fi ká tán, bí kí nǹkan búyàn lójú ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àdúrà mi ní Ọlọ́run, Ọlọ́run á fún wọn lálàáfíà.
Àmín.
Ọlá bismillahir rahmanir rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fis samawati wa fil ardi man dha alladhi yashfa'u indahu ya'lamu ma bayna aydihim wa khalfahum wa la yuhituna bi shay'in illa bima sha'a wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim wa la hawla wa la quwwata
Àrùn fẹsẹ̀ sí la ò bá pélé yìí o. Àbá fọwọ́ fà olùkúdẹ o, kúdẹ kì í ṣẹrù ọmọdé, àtàrí àjànàkú lọ̀rọ̀ tó délẹ̀ yìí o. Ta ni yóò yọ ẹ́ nínú ìgbèkùn abo tó wà yìí o?
Tí o bá gbé báàgì mi tó wà ní boot wọlé, ẹrù Mọ́yọ̀sọ́rẹ́ kó padà gbé lọ fún má jò pẹ́ o.
Ta ni yóò yọ ẹ́ nínú ìgbèkùn abo tó wà yìí o? Ó ti bọ́ sọ́wọ́, ó ṣe o, èèyà àánú àbíyamọ ṣe mí.
Ó dàbí wípé mo fi kọ́kọ́ pamọ́ fún mi.
Ok madam, wàláì kò sí tó jọ mi fẹ́ kọ́ pamọ́ fún yín.
Ó dá ẹ lójú pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀, Ṣuaib? Ṣé o mọ̀ wípé èmi ni mò ń san salary yín ilé iṣẹ́ yìí?
Mo mọ̀ pé kò sí ní ilé iṣẹ́ yìí.
So òfin kankan pamọ́ fún mi. Tí bá wá find out pé òun fi nǹkan kan pamọ́ fún mi. Hey!
Madam, Ẹ madam, ṣé mo kí tó ṣẹlẹ̀? Lóòótọ́ lóòótọ́, èmi mo gbé ṣáàmà, mo gbọ́n lọ sí airport. Ṣé wàá rí ìgbà tí mo gbọ́n dé airport, mo ráwọn àti Moyọ̀ tó ń jọ fọ́ kọ́ra wọn lọ́rùn wọnú airport. Ṣé tí wàá nígbà tí mo tún lọ gbé wọn lé ní bó ṣe fọ́ kọ́ra wọn lọ́rùn lọ wọnú airport, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ẹ̀ṣin tó ṣe fọ́ kọ́ra wọn lọ́rùn jáde tí mo tún fi gbé wọn wá sílé. Kódà àbá ti dé, a kọ́kọ́ lọ sílé àwọn Moyọ̀, a lọ já ẹrù tí wọ́n kó bọ̀, kò jẹ́ kí á tètè dé. So bó ṣe jẹ́ lẹ́gẹ́lẹ́ ni ṣùgbọ́n.
Ṣuaib, nǹkan tó ń try láti sọ fún mi sí ni wípé chairman àti Moyọ̀ lọ́jọ́ lọ sí London.
Ẹ yóò ẹ madam, kí ló ṣẹlẹ̀? Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ tí gbọ́ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí a ti gbọ́ tẹ́lẹ̀.
Yé yé, mo gbọ́ bọ̀ àmọ́ mi ò gbọ́ eléyìí.
Sórí kí lẹ wá rí ẹ gbọ́ tẹ́lẹ̀?
Wọ́n á gbà mí.
Madam, madam.
Ní tiwa o ṣàwòrò. Ká gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Ká gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ màmá mi ò ṣàwòrò.
Ṣúbì darling, ṣé wàá pa? Báwo lọ́fíìsì? Wo àwọn nǹkan tí mo bá ẹ̀fà wá rè fúnra mi mo pick ẹ̀. Ọmọ pé mo máa ń mọ àwọn nǹkan tó máa like. Chairman ní kí n fún ẹ páàkì London.
O ṣeun gan, mi ò ní ìdẹ. Wọnà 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 wọnà, bọ́ síbí, bọ́ síbí padà. Ìwọ ọmọ obìnrin yìí, ìwọ ọmọbìnrin yìí, ṣé ó fi òpó gbọ́ lójú ara ẹ àbí? Ó fi òpó gbọ́ lójú ara ẹ? Ẹ bọ́ sí ìmọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ṣé ó fi òpó gbọ́ lójú ara ẹ ni? Ó wá gbé trash, ó gbé trash òṣì, ó wá gbé bá mi lọ́fíìsì pé chairman ní kò gbé fún mi, ṣé òwò wèrè? Sórí jẹ́ ìsọ̀kan fún ẹ, ẹ àfin ò lè gba ọba méjì. Ṣùgbọ́n kan tí mo sọ fún ẹ, láàárín èmi àti ẹ nínú ọ́fíìsì, the battle line has just been drawn for me and you, wàá gbà.
Èmi ní òde wa care. You can go to hell. I don't give a fuck.
Jẹ̀níhù ní jẹ̀níhù ní tiwa o ṣàwòrò. Ká gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Ká gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun.
Kí ló dé tó jẹ́ wípé nǹkan tẹ́ rà fún mi láti London, mo yọ̀ lẹ́ fi ránṣẹ́ sí mi? Ẹ chairman, ṣé kò ṣẹ́yìn ni mò ń bí? Ẹ má ti rojọ́ jù. Ṣé kí ba lè mọ̀ pé ẹjọ́ lọ sí London àbí? Ẹ ṣé ṣe rí gbogbo nǹkan tẹ́jọ́ ń ṣe ní secret wẹ̀ pátápátá ló ti hàn sí mi. Bẹ́ẹ̀ mo bí yín o, mo ní kí ló wà láàárín ẹ̀yin àti Moyọ̀? Ìṣẹ̀lẹ̀ kan parọ́ fún mi, ẹni kò sí kankan láàárín ẹ̀yin méjèèjì.
Kò sí nǹkan.
Ẹ jẹ́ ìparí ẹ̀rọ ẹ̀gbọ́n chairman, ẹ̀gbọ́n ẹ pé ọmọ yẹn òun yàbí kí ló ti ń pè kí ẹ fà á létí dáadáa pé kó má ti torí pé òun ti ń fẹ́ yín, òun lè bàbá ti sọ̀rọ̀ ẹni àárín company torí wípé èmi mo mú wọlé iṣẹ́ yìí, tó bá lè wù mí máa lé bàtà.
Mi ò.
Ayé ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀ jàre. Ẹ wò, tó bá wù mí mo lè sátà gbogbo iléeṣẹ́ yìí, tí ó bá mi jù wá dá gbogbo iléeṣẹ́ yìí rú. Ẹ wò chairman, ẹ jẹ́ kí n sọ fún yín o, tí ẹ bá rò pé kọríkọrí yálà ṣá yín lè lèmi kúrò níbi iṣẹ́ yìí, irọ́ ńlá lẹ pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀yin àgbàyà òṣì.
Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n mi ò ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ àbúrò ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ pàdí mi ò ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ ọ̀rẹ́ mi ò ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ ọ̀gá mi ò ṣàwòrò. Ojú ti là, ojú ti dá láyé.
Ẹ wo, ó dùn jù kan tẹ́mi gan expect lọ.
Lóyìnbó dùn, wọ́n ń ròyìn.
Èmi tó yẹ pé mo máa sọ òyìnbó ní bí ọ̀pẹ rẹ̀, mo bá àwọn òyìnbó mo pọ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n léyìn ò ní gbọ́ dáadáa. Ìwọ tó máa fòyìnbó ṣakọ sí mi nínú ilé.
Tí wọ́n bá ti wá sọ òyìnbó kan, àwọn ọmọdé wọ́n máa gbẹ́rì kékékékéké, èmi náà a máa ya parí èsì bí àmọ́ mi òyìnbó wọn le, ṣùgbọ́n èmi náà bó ṣe bí tòótọ́ lọ́hùn. Mo yá fi sòbó gbé fún ní ìgbẹ́ máa ní ìgbẹ́.
Ọmọ ní sọ̀rọ̀.
Àjọ bú sẹ́ẹ̀rì ara ẹni kàkàkàkà.
Àdíà ni sórí gbogbo nǹkan tí wọ́n máa ṣe báyìí, àdíà ló máa ta. Ẹ ẹ ǹlẹ́ o.
Ẹ ra mà.
Ẹ ǹlẹ́, kújọ́ mẹ́ta o. Ẹ jókòó, jókòó, jókòó.
Ẹ mọ́mi, àbá tìjà wá síbí báyìí. N kò fẹ́ kẹ́ bá mi kí Moyọ̀ nílọ ni. Kó fi ọkọ lọ́kọ sílẹ̀ fún àbí.
Ọ̀rẹ́ mi, má sọ̀rọ̀ jù, mo tó jà mí gbé. Ẹ jọ̀ọ́ mú mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ sọ fún ọmọ yín pé kó fi ọkọ mi sílẹ̀ fún mi. Kí ló dé gan? Ẹ sọ pé kó fọkọ mi sílẹ̀ fún mi o.
Gbọ́, ṣé ìyàwó ilé ṣíàmánu ni ni?
Àwọn ọmọ mi, àjọ ń ṣiṣẹ́ lọ́fíìsì, girlfriend chairman lòun náà.
Girlfriend lásán lásán lọ́jọ́ kò ní burúkú nínú ilé kọ́lá dídá jí fún mi jáde.
Ọmọ ìṣe bàjẹ́ báyìí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run màmá, ṣé oore tí mo ṣe fún ọmọ yín lẹ fẹ́ sọ di bí fún mi àbí? Ẹ ṣé mo mú ọmọ yín, mo mú wá jẹun, ó mú mi lọ́wọ́ dání, ṣé ọkọ̀ tẹ́ fẹ́ sọ sí mi nìyẹn màmá?
Ó bàjẹ́, aláìlójútì ni ẹ́. Tí wọ́n bá lójútì ni wọ́n ṣoore fún yàn wọ́n ń tẹ̀ bàtì. Má bèrè wò ó ṣoore fún yàn wọ́n ń tẹ̀ bàtì. Oore tó ṣe kékeré níwájú Ọlọ́run àkọọ́lẹ̀ ní gbogbo nǹkan. Ìwọ ní ìwọ ìyàwó ṣìfù, ó dọ̀ ọmọ mélòó tó bí fún un? Sọ fún mi kí n gbọ́n. Ó dọ̀ ọmọ mélòó tó bí fún? Ṣé ò fáìn tó ni? Wọ́n bó ti ṣe fáìn. Ìwọ ọmọ tó fáìn dáadáa báyìí, ó ń jà lórí ọkùnrin káàkiri, ó sọ̀rọ̀ ẹ̀ di wílígáǹsì kalẹ̀. Téèyàn bá kọ̀ ẹ́ sílẹ̀, ó ò rẹ́ lòmíì láti fẹ́ ni. Ẹ́ ó wá ń bọ́ ọmọ ọmọ ẹ̀jà nítorí ọkùnrin. Bébì lélẹ̀ ọmọ kékeré ni. Wọ́n àwọn sẹ́ẹ̀tì tiẹ̀ náà lọ síta. Kí nìkan tó dé gan-an?
Mummy, ẹ ṣe take it easy, àbí?
Sọ bó ṣe ń gbẹnu sókè tó ń sọ̀rọ̀ tó ń játọ́ lẹ́nu tó ló ń sọ̀rọ̀ yẹn. Kọ́kọ́ dìde ná. Ẹ dìde dìde. Dìde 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 kó nulẹ̀ fún mi. Ẹ dìde.
Mo ṣẹ̀ṣẹ̀ wá rí i pé òwú ìyá gbọ̀n lọ́mọ ràn ni. Àṣerú kọ̀ọ̀kan lẹ́yìn méjèèjì.
Èmi? Ìyá ẹ̀ ló ń bá wí.
Ẹ wá wo ojú èmi dáadáa o, èmi ò ṣọmọ Ìgbò o, màá fi yé yín pé ọmọ Gbàgùrà ni mí, èmi ọmọ ọlọ́kọ̀dà ọmọ aláwo ló lẹ́ṣin. Ẹ mọ̀ pé ẹran tó yí tó fàfà tí ó jà òun ló ń jẹ́ ẹnà mọ̀, à ń padà bọ̀, jẹ́ ká lọ.
Èṣù máa ṣe yín ìyá yìí o, èṣù máa ṣe yín o, èṣù máa ṣe yín o.
Sọ̀rọ̀ bí kò ṣe ìyá wa wojú èmi dáadáa.
Wàá rí wẹ̀rẹ̀.
Ẹ lọ ṣá ẹ wo, ọmọ Gbàgùrà ni mí, màá ṣó yín. Ẹ mọ orí èèyàn tí mo jẹ, ẹ mọ̀ pé ọmọ arúgbó lèmi, ṣé bẹ́ẹ̀ náà mo yẹ ọmọ àgbà ni. Èmi sílẹ̀ kò sọ̀rọ̀ bí àtúnpadà
kó sì bọ́tà ẹ kó sì lọ kò ní dá fún mi.
Má wọlé àpàdà
wọ́n tí wọ́n mú ẹ máa lù ẹ kókó lè kọ́kọ́ mi ní
ọ̀sùn kọ̀ọ̀kan àpàdà bọ̀ lọ́wọ́ ọ̀rọ̀ tí wọ́n olè ọ̀dọ́gbọ́ aṣẹ́wó.
Màmá nu ọmọ mi mọ́ mi lára nínú ilé. Ẹ́ bọ́sà mi, wọ́n bó ṣe wọnú iṣẹ́ àlọ́ dìde rẹ̀. Bọ́sà mi, bọ́sà, bọ́sà mi, bọ́sà mi, ọmọ àlè ni ẹ́. Ìwọ òjò èmi, ọjọ́ mi, tí wọ́n bá jọ mí ni, èèyàn wá bá wọn jà ń sáwọn inú iṣẹ́ fún kí ni àwọn wọ ni. Àwọn náà dà. Ẹ jẹ́ ìtúrí yín bí báyìí. Wọ́n ní wọ́n ọmọ Gbàgùrà níbi tó ẹ pé àwọn làjẹ́ lèmi ẹyẹ la fi ń fò kò ní da fún ẹ sún àì. Tẹ́lu òsì lọ, má lè kọ́ wọ́.
Òwú ìyàgbọ́n lọ́mọ ń ràn, kí ni mo fi jọ màmá mi náà? Ṣé wà tó dára ní àbí wà òṣì?
Alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi ala suru wal kamadi. Ọpẹ́ méjì ló wà tí màá dá fọ́lọ́run. Ọpẹ́ kan wà, ọpẹ́ tipátipá ni ẹ̀fọ́ ẹ̀kọ́ ẹ̀dù. Ọpẹ́ kan wà ẹ̀ẹ́dù ọpẹ́ yẹn tọ́lọ́ bá ṣòro oore ìdùnnú fún yín. Ṣùgbọ́n ọpẹ́ tẹ́ ẹ dá fọ́lọ́run yìí, ọpẹ́ ìdùnnú délé yìí nítorí pé Ọlọ́run ti rí nǹkan kò lórí yín. Ṣé rí ohun tí ó ṣe yín, ohun tó lágbára ni. Nígbà tí nínú alú àtàṣe àti síra àtàṣe, Ọlọ́run jẹ́ kó yé wa wípé nígbà tí ẹ máa dé láti ìlú òyìnbó, ara àfẹ́sọ́nà yín lẹ ti kó gbogbo àwọn àjálù burúkú, àbìlù burúkú yìí. Ṣùgbọ́n ìgbà tí wọ́n ṣiṣẹ́ yìí tán, wọ́n kìlọ̀ fún wọn wípé ẹ gbọ́dọ̀ jáde nítorí pé máa rí aláàánú tó máa ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n nípa pé Ọlọ́run fẹ́ ṣàánú yín lẹ fi jáde. Èdì tó di Fìrìhàn lọ́jọ́ kìíní àná, nígbà tí Musa tọ́lọ́ ní kí Musa lọ ṣe jíṣẹ́ fún un pé kó gbà, torí Fìrìhàn jẹ́ ẹni tó ń ṣagídí sọ́lọ́run, ó pe rẹ̀ lọ́lọ́run lórí ilẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run wá fi títóbi ẹ̀ jù lọ, Ọlọ́run wá ní kí Musa lọ sọ fún un kó jíṣẹ́ fún un, kò gbọ́. Ọlọ́run wá fi èdì di Fìrìhàn tó fi tẹ̀lé Musa jáde, tó fi gbanú òkun pupa kọjá. Èdì tọ́lọ́run fi di Fìrìhàn lánàá tó fi jáde, èdì Ọlọ́run jẹ́ kó di àwọn ìyá àti ọmọ tọ́lọ́run fi ní kí wọ́n rán yín jáde. A dẹ̀ ti fi ọ̀pọ̀lọpọ̀ àdúrà jagun fún yín pé nǹkan gbogbo nǹkan yìí ó máa padà sórí wọn àtàwọn ẹbí wọn. Ọlọ́run á gbàdúrà yín. Gbogbo ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́. Ọlá la ilaha illallah, ọlá bismillahir rahmanir rahim. Allahumma ya yarufati wa dafali afati wa makafati wa la ufati sa Muhammadin khatomi habiya kan barike an baika wala masabi surati wa surati wa aizini hala huma kan shayatin wa salatin wa tilibagin.
Kò kàn láì kó máa dédé bínú, kó máa dédé jà. Kí ṣe ẹ̀ ló dé tó fi wá sọ́fíìsì náà? Ta ló ṣẹ̀ ẹ́? Kí ló dé?
Chairman, Mi ò wá sọ́fíìsì yín mọ́. Ẹ wo, in fact, mo kọṣẹ́ sílẹ̀, mi ò ṣiṣẹ́ mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò tí ì fẹ́ kú. Èmi nìkan nìyá mi bí.
Àwọn wo ló fẹ́ pa ẹ́?
Ẹ ẹ̀yin kọ́, Ṣùbọ́mi ni o. Àtìgbà tá a ti dé láti London, tí n bá ń wo lọ́fíìsì bẹ́ẹ̀, òtútù àdẹ́ẹ̀dẹ́dẹ́ máa ń mú mi, ara mi á máa gbọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà bẹ́ẹ̀ máa máa ranjú mọ́ mi, ó máa dàbí pé ó fẹ́ fún mi lọ́rùn. Ah, chairman, mi ò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo yọ̀. Sórí bí ò bá sí ohun tó ti wà láàárín ẹ̀yin méjèèjì, o ò ní nírè pé Ṣùbọ́mi fẹ́ pa ẹ́. Ṣùbọ́mi tó dẹ̀ ń sọ yìí, mo mọ̀ dáadáa, mo mọ̀ better, mo lè sọ nípa ìdí ẹ̀. Ó jẹ́ ọmọ kan tí ó níbẹ̀rù. Ẹni tó jẹ́ pé tó bá rí èèrà kò lè tẹ̀, à ń bèlè tàsé kó fẹ́ pa yàn. Ẹni tó ti wà láàárín ẹ̀yin méjèèjì ló ṣe ń rò bẹ́ẹ̀, kò lè pa ẹ́ náà.
Kò lè pa mí, kò lè pa mí àbí? Ṣé ẹni tá a gbọ́ ọkọ ẹ̀ ṣó máa fojú rẹ̀ wo ni? Àbí ẹni tó ń bá ní du aya gan pàápàá, ṣé bí kápá bí kápá ló máa máa ṣe ni ni? Ẹ wá ní kò lè pa mí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ máa yọ̀ǹda èmi.
That's true. Àmọ́ kò lè wá rò débi pé kó máa rokú sí ẹ.
As long as tí Ṣùbọ́mi bá ṣì wà lọ́fíìsì yẹn, mo sorry. In fact, mi ò ní mú lẹ́tà wá fún yín. Mo fi ẹnu mi sọ fún yín pé mi ò ṣiṣẹ́ mọ́.
All right, okay, má ṣe. You see, èmi ò lè afford láti lose wọn. Kàkà kí wọ́n má wá sọ́fíìsì mọ́, ní tó bá fẹ́ kí n ṣe lé lórí ni kò sọ. Because of you, mo lè commit, mo lè ṣe anything tó bá fẹ́ kí n ṣe. Kí ni tí wọ́n fẹ́ kí n ṣe gangan?
Ẹ sáàkẹ́.
Ní tó fẹ́ nìyẹn.
Yeah, ẹ dá dúró.
Consider it done.
Thank you.
And of course, tomorrow morning, ìwọ ni kò prepare letter yìí, kó mú fún mi, máa fi lé lọ́wọ́.
Oh, you are my baby. Thank you so much. Thank you.
That's my baby. That's right. That's right. That's right.
Oh, thank you.
You see, sọ́rí n ti máa ń sọ fún ẹ. Each and every time tó bá rí pé mo ṣe, just call me and tell me. Mi ò fẹ́ ṣe rárá. Ṣé o gbọ́ mẹ́jọ? Love you. Ṣé ìgbà tuntun?
Yeah, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ṣé wàá lè wá sọ́fíìsì lọ́la?
Sure, èmi ní kókó ni mo ti fẹ́ fún ní lẹ́tà yẹn.
All right.
Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? I insist.
As usual.
All right.
Máa ń ṣe.
Lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Kágbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀ kò jẹ́ tuntun ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ màmá mi ṣàwòrò.
Ṣùbọ́mi,
Èmi lè gbọ́.
Kí ló ṣe ẹ́?
Bọ́lá.
Yes.
Ó tún bí wípé kí ló ń ṣe mí. Ṣé nǹkan tí mo yọ ṣe fún mi ṣó dáa? Pẹ̀lú bí mo ṣe ran ọmọ yẹn lọ́wọ́, ó dé sọ fún mi o, ó wí fún mi tó. Olóore ni wọn, èmi ni mi ò gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Ṣé orí nǹkan tọmọ yẹn fi sọ fún mi? Ẹ́ pẹ̀lú gbogbo mo ṣe sa ipá mi, ṣé orí nǹkan tọmọ yẹn fi sọ fún mi? Búkì, ò ní believe ẹ̀ pé òun ni chairman fún ní sack letter tó mú wá fún mi. Lọ́mọ olórí burúkú máa ṣàǹfààní yẹn. Ẹ lọ́mọ sọ mi jẹ́ ẹ̀yẹ. Wo ṣé mo kọ́ tó ṣẹlẹ̀? Ọmọ yẹn máa fi hàn àgbà wípé mixed blood ni mí, pé ẹ̀jẹ̀ ìbò tó wà lára mi yẹn, ibi kí ni tí bá ti rí junction kí junction tí bá ti rí máa máa nà án ní ẹ̀yìn ìyá tó sá sí lọ́jọ́ ìníkẹ́yà sá sí o, torí màá nà tó jẹ́ wípé mọ́mì kó àpò tó bá máa fi rí.
Ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Kò máa dá kéèyàn gentle. Èmi Olúwabùkọ́lá fúnra mi ní ọkọ máa bá mi dọ́rọ̀ ẹ̀ wò, wàhálà wọn máa ti gbé ìgbín tipẹ́. Wọ́n ti gbé ìgbín torí mi fúnra mi mi kọjá ìyá ara mi. Kí la máa ṣe ń sìn náà? Máa mú ẹ̀rìn. Ó dàbí pé ìrìn wo ìtì tò. Máa mú ẹ̀rìn. Sórí mo yọ̀, á fẹnu fẹ́ra báyìí bí abẹ̀bẹ̀.
Ẹ ó tiẹ̀ da ọ̀rẹ́ mi, ó dáa sórí ibikíbi tó bá ready àti mú mi lọ. Èmi kò ṣetán àti tẹ̀lé ẹ. Mo ní láti deal pẹ̀lú girl yẹn. Mo ní láti fi hàn wípé ọ̀gá ẹ̀ ni mo jẹ́ lọ́jọ́kọjọ́. Èmi ni mo fọ̀nà hàn, èmi náà ni máa dí ọ̀nà ẹ̀ pa.
Ṣùgbọ́n mi mo wá fi yí ẹ, mo fi ń dá ẹ lójú ń sìn pé mo yọ ọ́, tó bá gbọ́ sí ẹdìyẹ ló kún, tó bá gbọ́ sí ẹdìyẹ ló ń pè, ọkùnrin ò tún pè mọ́, èmi jáde lọ.
Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ màmá mi ṣàwòrò. Èmi lè gbọ́kọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n mi
D1, D1 of London. Pàdí mi two face dibia.
Dibia tó ń sùn jálá.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
David, Ẹ kú àgbálẹ̀ mi. Àfáà sọ a lot of things fún mi. Inú ẹ̀ rẹ̀ ráládùn tì. Ọlọ́run ò ní padà lẹ́yìn mi. Ẹ ṣeun gan.
Pàdí mi.
Díwà bàbá. Díwà ọmọ South London.
Àfa, adúpẹ́ fún Ọlọ́run. Ànábì sọ wípé àwọn kà mọ̀ wá sàkàfẹ́ dàtí. Ànábì ní pé tó bá dúró tìyàn lásìkò ìṣòro lọ́mọ ìyá èèyàn. So ẹ ṣe bẹ́ẹ̀ ṣe dúró tì wọ́n. Ṣùgbọ́n wọ́n á tún sọ fún wọn kí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yìí kí wọ́n gbàgbé everything, kó má lọ síbẹ̀ yẹn mọ́. So Ọlọ́run tó ní dáadáa á dá nǹkan dáadáa padà fún wọn. Wala la hawla wala quwwata illa billahi al-azim.
Àfa, kò tí ẹ ní láti lọ síbẹ̀. Ẹni tó mú second degree láti London.
Igi ìwé.
Tó bá fi lè ná sí bíbá ìwọ ẹ ṣiṣẹ́ bá ọwọ́ kan náà máa gbà. Èwo ni?
Àfáà, ẹ ṣeun gan.
Ọlọ́run ló ṣe.
Gbogbo ìdùnnú yín Ọlọ́run ò ní bàjẹ́. Àti kékeré ìyọnu tó wà ní mọ̀lẹ́bí yín Ọlọ́run á yọ kúrò.
Allahumma àmín.
Nítorí ẹ̀yin náà gbáyọ̀ kúrò ní ìṣòro.
Allahu akbar.
Actually, ẹni kí n má dé ilé yẹn mọ́.
Inshallah.
Pé kí n wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Inshallah.
Nǹkan tí mo lose kí n fi pé gbogbo àṣedànù ilé ayé mi ni mo ti.
Inshallah, inshallah.
Mo dẹ̀ sọ pé bí ẹ̀dá ò bá parí kádàrá ẹ̀ kò ní kú.
Naam.
Ṣùgbọ́n ilé tí ẹni kí n má dé yẹn, ibẹ̀ ní gbogbo credentials mi àti àwọn vital documents wà tí mo lè máa fi ṣiṣẹ́.
Subhanallah.
Though on second thoughts, màá write a special letter sí school mi ní Great Britain.
Okay.
And kí wọ́n lè bá mi print result mi àti other supporting vital credentials tí mo máa need.
That's better.
Dúpẹ́ lọ́wọ́ àfọ.
Ah, ẹ ṣé.
Alhamdulillah,
Ẹ ṣé gan. Ẹ̀gbọ́n, inú mi dùn gan.
Díwọ̀n.
Díwọ̀n, inú mi dùn gan ká tẹ̀ tún bá yín. Àfà, agbára Ọlọ́run ní dágbére fún yín. Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé gan.
Ọlọ́run á gbàdúrà wa. Ọlọ́run á ṣe pẹ̀lú wa.
Òṣèrò yín bẹ́ẹ̀
Ọlọ́run ò ní jẹ́ àfitá àṣetẹ́ lómi. Wala bismillahir rahmanir rahim. Allahumma ya hayyu ya qayyum ya dafi ya qari ya man bi karika. يا من أخرج هذا من الجواد ويا من درى يا شفا ويا من جعل هذا المسجى ويا من نجانا وهم من فني نجني نجنا مسلم من سلموني من كل فصل والأسن والأم والجام والدر والدر والشفقر والمراد ومن كل استشار.
Alàgbà, ẹ ṣàánú mi o. Ṣe rí láti bí ìjẹta ṣe gbogbo nǹkan jáde sí ara ẹ̀ báyìí. Èmi tẹ̀ sọ pé àbí ìgbóná ni àbí ìta ni, mo wá gbé mo gbé lọ sọ́sìpítù. Wọ́n dẹ̀ bá mi fún lábẹ́rẹ́, wọ́n bá mi tọ́jú ẹ̀. Ṣùgbọ́n láti ìjẹta báyìí di èní yìí tí má sọ̀rọ̀ ẹyọ ọkàn mẹ́fà ló máa fi dá mi lóhùn. Ṣé wàá fẹ́ gbọ́, kò fojú kan oorun mọ́. Ni mo ṣe rò pé bẹ́ẹ̀ dábàá ní ìṣòro nílé ayé yìí, Ọlọ́run ni kó sáàdì o, òun nìkan lọ́ba tó lè ṣe o. Torí ẹ̀ mo ṣe wá bá yín, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi bàbá mi o.
Ìyá wa, ṣìjẹ́ nígbàgbọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ọlọ́run lèmi gbọ́kàn mi lé.
Ó ti tán, kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Ohun tó ń ṣe ọmọ yìí, ó ṣẹlẹ̀ sí Jóòbù. Àtìsẹ́wá sẹ̀bọ̀ ayayọ̀ ni, ó ti ṣẹlẹ̀ sáwa rí. Àwa wòlíì má jò ó bàjẹ́, alàgbà orí òkè ńlá, kò sẹ́ni tí ò mọ̀ wá. Ó ṣẹlẹ̀, ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run gbàkóso.
Olúwa ṣeun.
Èyí tá a tún ṣe gan burú, ṣùgbọ́n Bíbélì náà wa ò fẹ́ kúkú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kí ni ní kó ronúpìwàdà.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti dáríjì wá.
Kúnlẹ̀ níwájú Ọlọ́run, kó jẹ́ ká gbàdúrà, torí àdúrà ló ń gbogbo, kò dẹ̀ sóhun tó ju àdúrà lọ. Ẹ̀yìn! Kúnlẹ̀ ọmọ mi, kúnlẹ̀, kúnlẹ̀ níwájú Ọlọ́run ọba.
Bó ṣe ṣe lọ.
Orúkọ Jésù.
Àmín.
Ẹ̀rí lágẹ̀lú bàbá.
Kábíyèsí Ọlọ́run.
Fúrí káyọ̀ fẹ́ràn tàkà sáà.
Kábíyèsí.
Olúwa gbàdúrà fọmọ rẹ.
Àmín o Jésù.
Olúwa gbàdúrà fọmọ rẹ.
Àmín o Jésù.
Gbogbo ogun ni kò bá mi ṣe, má ṣẹ́kọ̀ọ́ kú. Gbogbo ogun ni kò bá. Àṣẹ jáde, àṣẹ ti jáde.
Aṣọ funfun àlàgbò, abẹ́rẹ́ kì í kọ́ ọmọ aṣọ, kọ̀kọ̀ kì í kọ́ ọmọ odò, ìgbín mi tẹnumọ́gi òkun. Láti èní lọ, ìwọ Ọláwálé ọmọ Adéoyè chairman, ó di Ẹṣin mi, wọ́n sì gùn ọ́, wọ́n gùn ọ́ títí dọjọ́ alẹ́.
Kú ìyàgàn lọ́mọ ń ràn, kí ni mo fi jọ màmá mi náà? Ṣé wà tó dára ní àbí wà òṣì? Ìyá mi o, ẹ̀kọ́ tó dára ló yẹ kó fi kọ́ mi, kò jẹ́ kí ìṣàbàmọ̀ lágbẹ̀yìn ọ̀rọ̀ kò yé mi o.
Olúwa gbàdúrà fún nígbà ní tí ìránṣẹ́ tó mú aṣọ Jésù Kristi dání.
Ní kíni? Ní kíni? Mo dáhùn, mo dáhùn.
Olúwa gbàdúrà fún ọmọ rẹ.
Olè! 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 Olè!
Bàbá, ẹ wò mí rò ní.
Jẹ́ kí ìṣàbàmọ̀ lágbẹ̀yìn ọ̀rọ̀ kò yé mi o, máa wà mí lọ. Ṣebí wọ́n lọ lọ́kọ̀ tó wà mí wá sáyé, èrò rere ló yẹ kó o gbà mí o, ìyá mi. Ọmọ tó dùn, ọmọ tó dùn máa para rẹ̀, ọmọ tó dùn máa ṣèrà rẹ̀ léṣe. Ṣó o ti gbàgbé o òwe àgbà? Ọmọ tó dùn ní ó para ẹ̀, sweet baby ní ó ṣera ẹ̀ léṣe. Wàdùwàdù kò ló lé ayé gbọ́, gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà o. Ojúlóge ẹwà púpọ̀, ọmọ tó dára, ọmọ tó dùn. Ikú ogun nípa kíkanjú, ikú odò nípò òmùwẹ̀, ikú ẹwà nípa tìláwí. Ọmọge o, ọmọge ròdòròdò, ọmọge rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, ojúlóge ṣọ́ra ṣe. Ọmọ tó dùn, ọmọ tó dùn máa para rẹ̀, ọmọ tó dùn máa ṣèrà rẹ̀ léṣe. Ìwọ̀ntúnwọ̀nsì ilé ayé, gbogbo ohun tó dán kọ́ ní wúrà o. Ikú lówó, owó ikú, ṣọ́ra o, rọra ṣe. Wàdùwàdù kò ló lé ayé gbó, gìràgìrà kò ló lé ayé gbó. Owó kọ́ ní gbogbo nǹkan, iṣẹ́ ọjọ́ púpọ̀, ìyà ìgbà díẹ̀, ó ń bọ̀ wá dópin. Ọmọ tó dùn, ọmọ tó dùn, rọra ṣe. Ẹ ṣoge níwọ̀n ògbó pẹ́ ó dògbó, ẹ ṣoge níwọ̀n ògbó pẹ́ wà á lọ. Ẹ ṣoge níwọ̀n ògbó pẹ́ ó dògbó, ẹ ṣoge níwọ̀n ògbó pẹ́ wà á lọ. Ọmọ tó dùn, ọmọ tó dùn máa para rẹ̀, ọmọ tó dùn máa ṣèrà rẹ̀ léṣe. Ṣó o ti gbàgbé o òwe àgbà? Ọmọ tó dùn ní ó para ẹ̀, sweet baby ní ó ṣera ẹ̀ léṣe. Ẹwà púpọ̀, ọmọ tó dára, ọmọge ròdòròdò, ọmọge rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, ojúlóge ṣọ́ra ṣe, ojúlóge ṣọ́ra ṣe, ojúlóge ṣọ́ra ṣe, ojúlóge ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe. Jẹ̀níhùn ní jẹ̀níhùn ní tiwa o, ṣàwòrò.
Ṣoge níwọ̀n ò bọ́pẹ́ wà lọ. Ẹ ṣoge níwọ̀n ò bọ́pẹ́ òdògbó. Ẹ ṣoge níwọ̀n ò bọ́pẹ́ wà lọ. Ọmọ tó dùn, ọmọ tó dùn máa para rẹ̀. Ọmọ tó dùn máa ṣera rẹ̀ léṣe. Ṣó o ti gbàgbé o òwe àgbà? Ọmọ tó dùn ní ó para ẹ̀. Sweet baby ní ó ṣera ẹ̀ léṣe. Wàdùwàdù kò ló lé ayé gbọ́. Gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà o. Ojúlóge ẹwà púpọ̀. Ọmọ tó dára, ọmọ tó dùn. Ikú ogun nípa kíkanjú. Ikú odò nípò òmùwẹ̀. Ikú ẹwà nípa tìláwí. Ọmọge o, ọmọge ròdòròdò, ọmọge rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, ojúlóge ṣọ́ra ṣe. Ọmọ tó dùn, ọmọ tó dùn.